SIP FM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ẹ mà káàárọ̀, ẹ kú ojúmọ́ níbi gbogbo eléyìí tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì alálùbáríkà, ìkànnì SIP 89.1 FM, ìkànnì olóríire ni, ìkànnì tó jẹ́ wípé bí ìwọ bá ti jí sáyé báyìí nìkànnì ọ̀hún náà báyìí, ó rí i pé yọkàn mọ́ ṣe gbòsàgbòsà fún ọ, nítorí ẹ̀yin pé ẹ̀yin ni bàbá ti dórí ètò láàárọ̀, ẹ̀yin là ń rí ta sì ń gbóhùn yín. Ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó ayélujára, bó tiẹ̀ jẹ́ pàwò rí, ṣùgbọ́n ẹ̀rí wa ìṣe nínú ìkànnì wa náà dùn pé ẹ̀yin ọ̀rẹ́ mi mọ̀ ti jí sáyé o, ẹ̀yin ọ̀rẹ́ mi ti jí o. Ẹ káàárọ̀ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì SIP 89.1 FM. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé bá aago 7 bá ti lù báyìí níkànnì tiwa, ètò tí yóò máa gorí afẹ́fẹ́ náà ni ìròyìn àjímúná láti ọwọ́ àwọn ikọ̀ eléyìí tó ń rí sí ìròyìn. A tún ti dé làárọ̀ yìí lágbára Ọlọ́run. Òní tí ṣọjọ́ ìṣẹ́gun, gbogbo ogun ayé wa ni Ọlọ́run ó bá wa ṣẹ́, yóò sì ṣẹ́ láṣẹ wọlẹ̀. Yẹmí, ànírógun o, a sì ní rọ́tẹ̀. Wàhálà àtìdààmú, ó kéré ó tóbi ni kò ní jẹ́ ìpín wa. Òní ní ọjọ́ 13 oṣù karùn-ún ẹ̀rí ọdún yìí. Oṣù yìí gan tún ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Béèyàn bá jẹ́ èèyàn ń gbèsè, honestly, òun gbèsè ó sì mọ kànlẹ̀kùn o pé àlàyé òǹdí kínní kan ló dá fún mi náà, òní ní 13.
Ọjọ́ yẹn kan lọ.
Ó lọ, ó lọ. Ṣùgbọ́n náà la fi ń sọ fún yín pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ á ṣe é pápápá. Bíbélì gan sọ wípé ohunkóhun tí ọwọ́ rẹ bá bá ní ṣíṣe, ó ní kí a fi agbára wa ṣe é. Gbogbo ohun tí ọwọ́ wa bá ti bá ní ṣíṣe, ẹ jẹ́ á ṣe é. Mo sì gbàdúrà pé òní yóò dùn fún wa. Láì tí ẹ̀ wá rárá òjá wọnú àwọn kókó inú ìròyìn eléyìí tó wà lọ́wọ́ tiwa, torí a ti kó ìròyìn ọ̀hún lóní jìgàn wá sí òde fẹ̀yìn ara lé láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni ìròyìn Vanguard ń bẹ lọ́wọ́ mi, ìwé ìròyìn Punch ń bẹ, The Nation náà ò gbẹ́yìn fún ti àárọ̀ yìí. Nínú Nínú ìwé ìròyìn Vanguard náà ní ti kọ́kọ́ mú ìròyìn eléyìí, níbi tí ìmáàmù ti ń sọ fún gbogbo àwọn tí ó lọ sí ilẹ̀ mímọ́ Hajj ti ọdún yìí, ó ní ẹ má bò ó kọ Nàìjíríà jẹ́ níbi tẹ́ ń lọ o.
Okay, continue.
Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Ọlọ́run jẹ́ gbọ́. Nínú àwọn ìròyìn tẹ̀mí kó jáde láàárọ̀ yìí, àkọ́kọ́ kókó inú rẹ̀ ni wípé ẹ wò ó, tó bá di ọdún 2027, PDP kò lè fi tíkẹ́ẹ̀tì rẹ̀ lẹ̀ sí apá àríwá Nàìjíríà o. Ta ló sọ bẹ́ẹ̀? Kìí ṣèmi o. Ilẹ̀ ó wà nínú ìwé ìròyìn Vanguard.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn.
Àrùn ẹ má bínú jàre, 55 ó dín pẹ́sẹ̀pẹ́sẹ̀ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń peyamọ́ rẹ̀, ìjọba àpapọ̀ àti báńkì àgbáyé wọn ò fẹ́nu kò lórí bí wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ìṣúná náà o.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn ọmọ tó mọ̀ jòkó fún ìdánwò jáàmù, wọ́n mọ̀ ti kọ ẹ̀sùn wípé ẹ wò ó, àwọn tó máa ṣe ìdánwò yìí ni èsì ìdánwò wọn ò mọ̀ dáa.
Wọ́n ti kọ ẹ̀sùn tako ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àwọn àjọ JAMB. Àwọn akẹ́kọ̀ọ́ tó ṣe ìdánwò ni wọ́n ti kọ ìwé ẹ̀sùn lórí ọ̀gá ọ̀hún pé ẹ wo ìdánwò eléyìí tá a ṣe kò mọ̀ tiẹ̀ dá rárá, is a very very poor result. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún síta.
Ó káre tó o ṣèbú, owó ló fi kọ́ ọ.
Owó ni.
Ìròyìn eléyìí, àmọ́ bóyá ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ náà ni ó tiẹ̀ jẹ́, torí wípé wọ́n sọ pé ẹbù fọpo Dangote, wọ́n mọ̀ tó ti dín owó epo kù báyìí o. Èló ni wọ́n dín sí? Tá a bá dénú ìwé ìròyìn Nigerian Tribune ń ló fà jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o. Sule ló mà ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, mo sì wà lóyà sí ààrẹ Tinubu o, bẹ́ẹ̀ sì ni mo sì ní ìfarajìn fún ẹgbẹ́ òṣèlú APC. Sule ló sọ̀rọ̀ yìí léde nínú ìwé ìròyìn The Nation náà mo ti mú ìròyìn ọ̀hún síta.
Ọ̀kàrẹ̀. Nínú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ta kọ́sọ́ sí. Wọ́n ní àwọn gómìnà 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 tínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń forí korí, wọ́n ń fikùn lukùn láti wípé àwọn èèyàn tí wọ́n ń fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ tí wọ́n ń lọ sínú àwọn ẹgbẹ́ òṣèlú míì wípé kò ní ẹgbẹ́ náà lára. Wọ́n sì yan Sàràkí gẹ́gẹ́ bí olórí ìgbìmọ̀ tí ó mọ pẹ̀tù sí inú àwọn ọmọ ẹgbẹ́.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti tún ètò ìdánwò tí wọ́n fẹ́ ṣe fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n ti sún ọjọ́ ìdánwò náà síwájú sí ọjọ́ 23 oṣù karùn-ún, oṣù eléyìí tí a wà ń bẹ̀ yí, ọdún yìí gangan. Wọ́n ti sún ètò ìdánwò ọ̀hún síwájú. Ẹ̀yìn tí ó bá kàn kẹ́ ẹ gbọ́ ò. Nínú ìwé ìròyìn Vanguard náà mo ti fàròyìn ọ̀hún síta.
Bẹ́ẹ̀ ni pé o fà ń lọ nínú ìwé ìròyìn Vanguard lèmi náà wà báyìí o, níbi tó ti ń sọ wípé àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn márùn-ún ni wọ́n fara pa nígbà tí àwọn ọmọ sọ́ta tí wọ́n ya bò wọ́n ní ìpínlẹ̀ kan. Tí ẹ tá a bá dénú ìwé ìròyìn, a mọ̀ jàyín tán.
Ìròyìn The Nation náà ló, ìròyìn Punch, ẹnu mi àgbẹ̀ mọ̀bínú náà ló kọ ìròyìn yìí o, níbi tí wọ́n ti ní àwọn olùkọ́ tó tó bíi 50 ni ó mà jẹ́ pé wọ́n mọ̀ sí dádúró láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì, àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe orílẹ̀-èdè Nàìjíríà yìí. Látàrí kíni o? Àwọn eléyìí mọ̀ ni wò ó gbára rẹ sílẹ̀ fún mi kò sì gba máàkì bàǹtàbàǹtà. Wọ́n ti dá àwọn tó tó 50 olùkọ́ dúró láwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún léde.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo tún já sí báyìí, níbi tí wọ́n sọ wípé àwọn agbésùnmọ̀mí wọ́n ti kọlu àwọn ibi ibùba àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Borno, wọ́n sì kó àwọn ọmọ ológun lọ o.
Ọlọ́run ó ṣàánú wa ní Nàìjíríà.
Ojú rẹ̀ là ń wò báyìí.
Ọlọ́run ó ṣàánú wa ní Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn agbésùmọ̀mí àwọn ni wọ́n máa ya wọ ibùdó àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ kan. Ní ìpínlẹ̀ wo? Ìpínlẹ̀ ọ̀hún tá bá dénú ìròyìn ẹ máa rí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Jẹ́ sáré mọ́lẹ̀ tí ó kàn ní ọwọ́ tèmi ń bí ní ìpínlẹ̀ Niger ni wọ́n ní gómìnà Bago tó jẹ́ gómìnà ìpínlẹ̀ náà, wọ́n ló ti fọwọ́ sí báyìí o. Bóyá kí wọ́n náà tiẹ̀ máa lọ Niger báyìí. Wọ́n ní gbogbo obìnrin tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ lé, oṣù 6 ṣàǹkó ni wọ́n lò ńlé tí wọ́n máa fi tọ́jú ọmọ.
lálò ńlé lọ Gbàwé ìjọmọ.
Ìwé ìròyìn Daily Post ló fi ìròyìn ọ̀hún léde láàárọ̀.
Ẹ wo wọn yìí àtàwọn míì náà lẹ́ẹ̀ máa gbọ́ tí a bá wọnú ìròyìn. Ẹ káàárọ̀ ẹ níbi gbogbo tí ẹ̀sìn gbọ́ ìkànnì SIP 89.1 FM. Èní ọjọ́ ìṣẹ́gun, á ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá wa.
Àmín.
Òní ọjọ́ ìṣẹ́gun, Ọlọ́run yóò ṣẹ́gun ayé wa. Gbogbo ohun tó wá ń jà rí dunnú fún wa lónìí kò ní dìbànújẹ́ o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ogun ó jáde kò wọlé, ó wọlé ò lè jáde, kò ní jẹ́ ìpín wa lónìí o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ àní tẹnugbó bí ọwọ́ bí àdúrà tẹ́yìn náà máa ń gbà fún ẹjẹ́ náà gbà fúnra wa. Bógo tí ń jẹ́ tọ́lọ́run, àwa náà a sì ní rógun wàhálà o.
Àmín, àṣẹ.
Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní dàpọ̀ máyọ̀ wa.
Àmín.
Ẹ wò ó, níbi gbogbo eléyìí tẹ́ ti ń gbọ́ wá sí 89.1 FM, òun náà ní ìkànnì eléyìí tẹ́ ń gbọ́ tá a fìkàlẹ̀ sí ìlú Òkè Òní, ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìtura Olúwa ọmọ Adéníjì náà ló kọ tèmi lórúkọ ẹnìkejì mi.
Ọláyẹmí Òyèlékè lèmi ń jẹ́. Èmi á mọ̀ sọ pé gbogbo ọjọ́ tó bá ti bá wa lókè èpè nínú àlàáfíà, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ ni o. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì bá ń fẹ́ dé sí gbogbo wa. Mo kí yín o, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣé o tí ẹ bá wa jókòó tí a mọ̀ pé ẹ ti ń retí wa. Àwa náà torí yín náà la ṣe wà ń bí.
Àti ìwúdé bíbà lónìí, èmi á tún máa sọ wípé ọba fi ní hàn fàyè lọ lọ́rùn ọba. Ọlọ́run ọba ò dákun fi mí hàn fàyè ni o, mọ́ fàyè hàn mí. Ẹ máa bá wa ká lọ lórí ètò.
Ẹ jẹ́ mi ṣàkó èdè, ẹ mọ̀ sọ pé ọlọ́ ṣé ọ wọlé ní apá ọ̀dọ̀ ẹ àbí kí n wọlé bò Ọ̀yá, gborí wọlé, kò ń ṣó ńlẹ̀ báwọn àwọn aráalé ti ń wọ̀ ọ́.
ní? Ẹ jẹ́ ń gborí wọlé láti bí. Wike ló ti sọ yanya tó sì sọ fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP pé ẹ wò ó, ẹ jẹ́ ká jẹ́ kó rí ó pé o, tó bá di ọdún 2027, tíkẹ́ẹ̀tì ààrẹ kò lè lọ sí apá àríwá. Ìròyìn ọ̀hún rèé. Ẹni tí ó jẹ́ mínísítà fún ibi ìjókòó ìjọba àpapọ̀ Nàìjíríà, ìyẹn náà pè ní Federal Capital Territory l'Àbújá, ń ló ti sọ, ó sì tẹnumọ́ wípé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú PDP, a gbọ́dọ̀ fi, a lè fi tíkẹ́ẹ̀tì wa pé kó máa lọ sí apá àríwá tó bá di 2027. Wike ló sọ̀rọ̀ yìí ò ní ọjọ́ Ajé nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ohun tí ó sọ yìí gangan ló fi nàka àbùkù sí ẹni tí ó máa díje dupò ààrẹ sáá nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹtìmẹ́ni tá à ń wíhun wọn kò kọ́ ọbẹ̀ náà ní Àtíkù Abubakar. Ó sọ ọ́, ó ní ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú wa, a tún lè sọ pé kí tíkẹ́ẹ̀tì wa kó máa lọ sí apá àríwá tó bá di 2027 o, torí àdánìkànjẹ ń máa pa gbogbo ìdásílẹ̀ ni. Ó wá sọ pé ẹ wò fún àpẹẹrẹ, tí ààrẹ tó wà lórí oyè báyìí, Bọ́lá Tinubu, tó bá díje 2027 tó wọlé, tó bá di 2021, ẹ wo ẹgbẹ́ òṣèlú APC, apá àríwá ni wọ́n ní kí tíkẹ́ẹ̀tì wọn máa lọ. Ṣé tó bá tó wá dìgbà náà, ṣé PDP sọ pé ká tó máa send tíkẹ́ẹ̀tì wa lọ sí apá àríwá ni? Ẹ wò ó, ẹ má jẹ́ ká múra wa ṣeré, kò lè work. Wike ń ló sọ bẹ́ẹ̀. Ẹ tó ń wò pé kí n kà síwájú, ẹ̀yin náà ẹ̀ náwó gan ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, kẹ́ ẹ kà á síwájú sí i.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ẹni tí ṣe Chief Imam ní ìpínlẹ̀ Ògùn ó ti ní gbogbo ẹ̀mọ́ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ti lọ sí ilẹ̀ mímọ́ Hajj, ẹ má bójú wa jẹ́ nígboro ayé o, ẹ má bò ó kọ Nàìjíríà jẹ́ níbi tẹ́ ń lọ o. Ẹni tí ṣe Chief Imam àti àgbáríjọpọ̀ àwọn ìmáàmù àti àwọn àfáà ní ìpínlẹ̀ Ògùn nọ́mọ̀ sí ké sí gbogbo ẹ̀yin tẹ́ ti wà ńlẹ̀ mímọ́ àbí tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́pẹ́ wò ó, ẹgbẹ́ gbogbo òdiwọ́ tì sí apá kan bẹ́ẹ̀ bá ti dé ilẹ̀ mímọ́ o, kẹ́sì tẹ̀lé ìlànà àti òfin eléyìí tó rọ̀ mọ́ ilẹ̀ mímọ́ náà. Àwọn àjọ náà tí wọ́n sọ wípé ṣe rí lílọ ilẹ̀ mímọ́ Hajj yìí, wọ́n ní kò máa ń ṣe ẹ̀rìn kékeré, ṣe rí pé ó dàbí òpó ìsìláàmù. Wọ́n ní ọba Allah ló mà ti gbé e kalẹ̀ fún gbogbo mùsùlùmí eléyìí tí ó bá ní owó láti fi rán ra wọn lọ o, wípé kí ẹ máa lọ sí ilẹ̀ mímọ́ láti lọ bẹ̀, ẹ lọ gbàdúrà, ẹ lọ ṣiṣẹ́ ìsìn, torí pé ilẹ̀ mímọ́ yìí òun ni Hajj yìí ló jẹ́ ilẹ̀ mímọ́. Tẹ̀ bá rántí, tẹ̀ gbàgbé, nínú àtẹ̀jáde kan eléyìí tó fi léde láti ọwọ́ akọ̀wé àgbà fún àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ ìmáàmù àti àfáà ní ìpínlẹ̀ Ògùn, Alhaji Tajudeen Mustapha Adéwùnmí, ló sọ̀rọ̀ wípé ilẹ̀ mímọ́ Hajj tẹ́ ń lọ yìí, òun ló jẹ́ ibi mímọ́ o, tó sì jẹ́ ibi tí èèyàn ti ń fara èèyàn jì fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ o. Ó ní ẹ wò ó, ilẹ̀ mímọ́ Hajj kò ń ṣe ibi tí èèyàn ti máa ń ṣe ìṣekúṣe àbí tí wọ́n máa ń hùwàkúwà. Ó ní ẹ má ṣe bo ọkọ̀ Nàìjíríà jẹ́ ń gbòòrò ayé níbi tẹ́ ń lọ, ẹ má ṣe bo ọkọ̀ Nàìjíríà jẹ́ o, ẹ má ṣe bà ojú Nàìjíríà jẹ́ ní ibi eléyìí tí ẹ̀ ń lọ ní ibẹ̀ ń. Bẹ́ẹ̀ ni ẹni tí ṣe akọ̀wé ọ̀hún ló sọ, wọ́n ní kẹ́ ẹ rántí wípé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní ṣẹ́rí ànábì wa Muhammad ló jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí ó bá ní ṣe pẹ̀lú mímọ́ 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 ní màá ń bẹ lára bàbà. Wọ́n ní ẹ wò ó, ẹ gbọ́dọ̀ dẹ́ṣẹ̀ o, ẹ sì gbọ́dọ̀ wùwà búkan lásìkò tí ẹ bá wà ní ilẹ̀ mímọ́ yìí. Wọ́n ní ẹ wò ó, ṣẹ́rí ní ilẹ̀ mímọ́, bí èèyàn bá lè yẹn, á máa kọ ẹ̀ṣẹ̀ síbẹ̀ ni o, á kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pátápátá, á wá di àtúnbí nínú ẹ̀mí. Wọ́n ní gbogbo àwọn nǹkan tó ti ṣe láti àtijọ́ tó ti dàbí ẹ̀rọ nínú ayé rẹ̀, ó gbé sílẹ̀ mímọ́ ájì, ò ní gbé wálé mọ́ o. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ bá ti fojú gan ni ilẹ̀ mímọ́ ájì, ẹ wò ó, à ń pè yín báyìí o, ẹ mọ̀ ṣe bó kọ Nàìjíríà gẹ́ńbẹ̀. Gbogbo àwọn ìṣe, ìwà àti ìlànà tó bá là sílẹ̀ fún yín, òun ní kẹ́ ẹ tẹ̀lé o, ẹ má ṣe bó kọ Nàìjíríà gẹ́ńgbọ́ ayé ni ìròyìn ọ̀hún sọ o. Bẹ́yìn bá fẹ́ ṣe rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó káre. Nínú ìwé ìròyìn Daily Post, Ó ní ẹni tó jẹ́ mínísítà fún olú ìlú wa Àbújá, ìyẹn Nyesom Wike, ẹni ọ̀rọ̀ gbogbo ìsí lórí alábàáhùn, òun náà ló ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ṣàlàyé sí gbòòrò ayé o. Ó ní ẹ wò ó, ohun tí Fubara sọ fún mi rèé nígbà tó wá bẹ̀bẹ̀. Fubara tó sọ fún mi rèé nígbà tó wá bẹ̀bẹ̀, tí ń yí rẹ̀ bẹ̀, tí ń dọ̀bálẹ̀. Ó nìkan kọ́ ló wà o, ó tún fa gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú APC méjì, ó fà wọ́n lọ́wọ́ wá bẹ̀ mí. Bẹ́ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ rántí, bẹ́ẹ̀ rántí, bẹ́ẹ̀ gbàgbé, àná ni Fubara ń sọ tí ń fọ́n ta wípé ẹ wò ó, ó ti kúrò lọ́kàn mi, ilé ìjọba ń fẹ́ padà síbẹ̀. Mínísítà wa sọ lánàá nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní wípé ṣé ẹ rí ẹni tí ó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Rivers tí wọ́n ní ó lọ rèé rọ́ọ̀kún léhùn, ó mọ̀ tí wàá bẹ̀ mí, kódà ó mú gómìnà méjì láti inú ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́. Ó sọ o, ó ní wípé òun sọ fún gómìnà yẹn wípé kò sí bó o ṣe fẹ́ ṣe é, o ò ní agbára tó láti sọ wípé bóyá o fi àlàáfíà, torí o ò lè máa ṣọ̀kan káwọn ọmọlẹ́yìn rẹ kí wọ́n tún wá máa bú mi nígboro ayé, kí wọ́n máa fa bánà mi ya nígboro ayé. Tí ó bá ti mọ̀ wípé o fẹ́ àlàáfíà, ó ní àwọn nǹkan kan tó ṣe. Ṣé tẹ́ ẹ bá sì gbàgbé bí mo ṣe kà lánàá, Fubara ti sọ wípé kí àwọn ọmọlẹ́yìn òun kí wọ́n má máa ṣíwọ́ àwọn ìwà kan tó tún lè da omi àlàáfíà ìlú náà rú. Mo fẹ́ kà síwájú ṣùgbọ́n àkókò ó kó mi ní papámọ́ra. Ẹ̀yin náà ẹ mú ìwé ìròyìn Daily Post kẹ́ ẹ kà á síwájú.
Nínú ìwé ìròyìn Punch, òun náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Fásọ̀rántì tó ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ààrẹ Tinubu ló mà ní àfojúsùn láti mú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí èbúté ògo. Adarí tí ó tún jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn tó ń pè ní Afẹ́nifẹ́re, Olóyè Reuben Fásọ̀rántì ló mà ti sọ ìrètí rẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà wípé ipa tí orílẹ̀-èdè Nàìjíríà ń tọ̀ lọ yìí wà láìtàláì, ibi gíga ni ó ń lọ o. Ó rántí tó sì sọ̀rọ̀ lára àwọn ọ̀rọ̀ tí ààrẹ Tinubu ń sọ àti ọ̀nà tí ààrẹ ń gbà láti fi ṣe àwọn ìgbésẹ̀ wọn àti láti fi darí. Ó ní wọ́n dàbí adarí eléyìí tó ní kọ́kọ́rọ́ fún àti mú kí ilẹ̀ kó jí pépé o. Nígbà tó sọ̀rọ̀ lásìkò ayẹyẹ kan eléyìí tó wáyé ní iléèwé gbogbonìṣe, iléèwé ìjọba àpapọ̀, ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ ti Àkúrẹ́, ìyún Federal University of Technology Àkúrẹ́, tí ó wà ní ìpínlẹ̀ Ondo ní Fásọ̀rántì níbẹ̀ ló ti sọ̀rọ̀ wípé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà òun ló mọ̀ bright ń tanná o, kódà ó kọ́kọ́ lọ lóríṣiríṣi dání ni o. Ó ní lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu tí wọ́n pè ní ìrètí ọ̀tun, ó ní ìṣẹ̀rí níbẹ̀ ni ààrẹ mọ̀ ti tẹ́ àwọn pẹpẹ kan sílẹ̀ eléyìí tí yóò pẹ́ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yóò sì di orílẹ̀-èdè ńlá ò tí gbogbo ènìyàn sì mọ́ fọwọ́ sọ̀yà pé orílẹ̀-èdè Nàìjíríà yìí orílẹ̀-èdè wa ni, orílẹ̀-èdè Nàìjíríà yìí orílẹ̀-èdè mi ni, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Ó ní ẹ wò ó, láìpẹ́ báyìí òun ní gbogbo èèyàn, kódà Yẹmí, èrò tó ti wà lọ́kàn pé ó fẹ́ jápa òun nígbà orílẹ̀-èdè Nàìjíríà bá ti da o ò ní lè lọ. Wọ́n ní ó sì mọ́ sọ pé ìwọ gan ló nílùú rẹ̀. Ó ní bó tiẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé láwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni wọ́n ti sọ àwọn àǹfààní ìdàgbàsókè kan nù o. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ igi ìrètí ń bẹ fún igi tí a bẹ́ lórí lórílẹ̀-èdè Nàìjíríà ni o, torí pé orílẹ̀-èdè Nàìjíríà ti wà lọ́nà ìdàgbàsókè àti ṣe rere báyìí. Ó ní tẹ́ bá wo ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí i pé ó mà ní àwọn àmúyẹ tó pọ̀. Ó ní ààrẹ Tinubu sì ti dé báyìí, wọ́n ti ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní mo gbàdúrà pé Ọlọ́run ọba yóò sì fún ọ ní ọ̀pá eléyìí tí wọ́n fi darí wa dáadáa o. Ó ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run torí pé ó ń gbàdúrà o, gẹ́gẹ́ bí Fásọ̀rántì bó ṣe sọ, gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó fi léde láti ọwọ́ akọ̀wé fún àwọn ẹgbẹ́ náà, Jàre Àjàyí, ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ẹ wò ó, léde Nàìjíríà very very soon báyìí, ẹ sì rí pé orílẹ̀-èdè tó ń sọ fún wàrà àti fún oyin ni o. Eléyìí yàtọ̀ sí ẹnu o, this one no be wàsá, no be ẹnu o. Ẹ wò ó, eléyìí ó jìnnà, ọ̀rọ̀ gidi ni mò ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà díẹ̀ kékeré báyìí Lọ́kùn torí pé orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run kanlẹ̀ ti bùkún un gan. Ẹ wò ó, ẹ̀yin ẹ ṣe sùúrù o. Nígbà tẹ́ bẹ lajú tẹ́sì díjú báyìí, ẹ rí i pé everything is good in Nigeria. Ìwé ìròyìn Vanguard òun ló kọ, ìwé ìròyìn Punch, ẹ má bínú o, ló kọ ìròyìn ọ̀hún. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ẹ̀rí ẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Àfi bẹ́ẹ̀ ni pé ó jí mi wò, torí inú ìwé ìròyìn Vanguard lèmi náà mo fẹ́ ta kọ́sọ́ sí báyìí.
Mo fà á.
Lọ́wọ́ kan látàrí bí ọ̀pọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn bí wọ́n ti ń ju àbúradà lẹ̀ tó ń kálukú múgbálẹ̀ tí wọ́n fi ń gbá iwájú ilé wọn tí ń mọ́ féfé. Ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Umar Ganduje àti Wike, wọ́n ní ẹ wò ó, ilé PDP ò ní pẹ́ wó, ẹ padà kílẹ̀ mìíní. Wàbárà ló sọ bẹ́ẹ̀, ó ní ẹgbẹ́ wa yóò tún padà dìde. Inú ìwé ìròyìn Vanguard ìròyìn ọ̀hún rèé. Nílùú Àbújá lánàá, ẹni tí ó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Alhaji Abdullahi Ganduje, àti mínísítà fún olú ìlú wa Àbújá, ìyẹn Nyesom Wike, wọ́n ti sọ ọ́, wọ́n ní ilé PDP kò ní pẹ́ wó. Lójú ẹsẹ̀ náà tó ń tẹnu ẹ̀ náà ní ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ májì ó bàjẹ́ tí wọ́n ṣẹ̀ yàn, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Adolphus Wabara, òun ló ti sọ padà fún wọn, kò tiẹ̀ jẹ́ ó balẹ̀, kò jẹ́ ó tutù. Ó ní ẹ wò ó, ẹgbẹ́ wa sì wà adúró digbí, kò sí ti ń ṣe wá. Bọ́dẹ̀ ti sọ ni pé ẹ wò, tó bá di ọdún 2027, ẹgbẹ́ wa yóò tún padà gbérí. Ganduje òun ló sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP kò ní pẹ́ dohun ìtàn. Eléyìí ni ó ń sọ láti fèsì sí ọ̀rọ̀ tí ẹni tí ó jẹ́ gómìnà àná fún ìpínlẹ̀ Jigawa, ìyẹn Sule Lamido, tí ó sọ wípé ẹgbẹ́ APC kò ní pẹ́ yọ sọnù, pé kọ̀ọ̀kan lọ́mọ wọ ọmọ wọ APC ni ó máa yọ, àti wípé gbogbo àwọn tí wọ́n ti jẹ́ ọmọ ẹgbẹ́ PDP tẹ́lẹ̀ tó fi mọ́ Ganduje fúnra rẹ̀, gbogbo wọn ni wọ́n ń padà bọ̀. Alága ẹgbẹ́ APC, nínú àtẹ̀jáde tí ó fi síta láti ọwọ́ ẹni tí ó jẹ́ akọ̀wé ìròyìn fún, ìyẹn Edwin Olofu, òun ló sọ wípé ṣé ẹ ní gbogbo ohun tí wọ́n ń wíhun fasta fosto ìròyìn lásán tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó ní ẹni tí ó jẹ́ ẹni tí ó wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP òun ló ń wí. Ó ní ẹ má jẹ́ ń tàn yín, ṣé ẹ rí Sule Lamido tí ń sọ̀rọ̀ gan fúnra rẹ̀ gan, òun kò ní pẹ́ darapọ̀ mọ́ wa torí pé kò níbì kankan tí ó dùn sí inú PDP mọ́, PDP ti kú. Ó ní ẹ̀rí máa jẹ́ mi ìsó pọ̀ tó fi hàn pé ẹnikẹ́ni tí ó bá lè wọlé fínífíní yóò rí i pé lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu, ẹgbẹ́ òṣèlú APC ìmọ̀ ń tẹ̀ síwájú ni, bí ń tẹ̀síwájú bẹ́ẹ̀ ni ń gbalẹ̀ sí ní rànrànmọ̀rànmọ̀ bí iná kámbáàdì. Ó ní pẹ̀lú gbogbo àwọn òṣèlú ṣàǹkóṣàǹkó káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà tí gbogbo wọn tí wọ́n ń padà bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó wù mí kí n kà wájú, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ mú ìwé ìròyìn Vanguard kẹ́ ṣẹ̀rí ẹ̀ síwájú.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó ṣe ìdánwò JAMB tí wọ́n mọ̀ ti kọ̀wé sí ọ̀gá àgbà fún àjọ JAMB pé ó yá, ẹ wá wí tẹnu yín, kí ló dé tí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi fìdí rẹmi o níbi ìdánwò JAMB eléyìí tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń sọ tó sì ń gbé láti bí ọjọ́ 3 wípé ogunlọ́gọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n máa gbà ní tí wọ́n gbà eléyìí tó kéré sí 200, wípé ẹ wò, àwọn ọmọ ìbámu ti tú jáde wípé ẹ bó ló ti jẹ́ o, ọ̀gá àgbà JAMB, ẹ wá, ẹ wá wí tẹnu yín. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n mà ti kọ̀wé sí àwọn àjọ JAMB láti pàṣẹ àwọn agbọ̀rọ̀dún wọn tó ń pè ní John C. Iwombodo àti MC Agbo. Wọ́n ní ẹ wò ó, látàrí èsì eléyìí tí àwọn rí, àwọn akẹ́kọ̀ọ́ ní bá a ṣe kàwé tó, bá a ṣe kà á tó, mo mà ká pátipàti, síbẹ̀síbẹ̀ náà ẹ̀ kí lẹ fún mi, nǹkan tẹ fún mi tí ò tiẹ̀ wọ 200, bó o lẹ ṣe ṣe, bó o lẹ ṣe ṣe. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀. Wọ́n bá ní ṣẹ́rí bóyá kẹ́ lọ wojú àwọn ẹ̀rọ ilé ìtẹ́ ti gbé kalẹ̀ tá a fi ṣe ìdánwò ni o, bóyá àwọn ìbéèrè tẹ fún wa ń bẹ̀ ní ọ̀pápọ̀ mọ́ àwọn ìdáhùn eléyìí tá a dáhùn ni o, torí wípé gbogbo nǹkan táwa kà tá a sì kàwé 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 ńgbà ẹ̀sìn wá jáde lẹ́wọ́n sọ fún wa wípé nǹkan báyìí òun la gbà. Ṣẹ̀rí ọ̀rọ̀ eléyìí tó ń lọ yìí ló ti fà á tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún fi ń sọ̀rọ̀ tó sì sọ wípé ó yá, àjọ JAMB a ti kọ̀wé sí yín o, ó yẹ wí tẹnu yín lórí nǹkan tó ṣẹlẹ̀ tí àwọn àtàwọn akẹ́kọ̀ọ́ tá fi fìdí rẹmi níbi ìdánwò eléyìí Tí ó wáyé, àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, àwọn ni wọ́n sọ wípé bóyá ẹ̀rọ tí wọ́n lò láti fi ṣe ìdánwò yìí, wọ́n ní bóyá nǹkan kan ti ń ṣe é ni o tí wọn ò mọ̀. Wọ́n ní ohun tó tiẹ̀ wá tún ṣẹlẹ̀ ní wípé ṣé rí nígbà tí àwọn ṣe ìdánwò táwọn rí èsì rẹ̀, wọ́n ní níbi abẹ́ iṣẹ́ kọ̀ọ̀kan léyìí táwọn ṣe, òun náà mà ti fi èsì àwọn sí, tí wọ́n sì ṣe àkójọpọ̀ gbogbo ẹ̀ ní wọ́n bá ní iye tó gbà ní. Wọ́n ní ẹjẹ́ àmọ́ ohun tá a gbà lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ṣebí kí ló ń mark ẹ̀, kí ló ń fún ní pé ìwọ gbélé yìí, ìwọ gbélé, ẹjẹ́ àmọ́ ohun tá a gbà ń bẹ̀, ẹjẹ́ àmọ́ ohun tẹ́ fi mark kọ̀ọ̀kan dá. Kò ń ṣe wípé ẹ wá kó gbogbo ẹ̀, ẹ wá ní agbàbílò 200. Bá ṣe kàwé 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 kàwé, àwọn akẹ́kọ̀ọ́ wọn ti sọ̀rọ̀, wọ́n sì ti ní ẹ̀yin àjọ JAMB, ìwé rẹ̀ o, á ti fún yín ìwé, ó yẹ ẹ̀yin náà ẹ wí tẹnu yín lórí ìdí tí àwọn akẹ́kọ̀ọ́ tó fi fìdí rẹmi níbi ìdánwò JAMB eléyìí tí wọ́n ṣe kọjá yìí. Wọ́n ní ó tiẹ̀ wá jẹ́ léyìí tó burú jùlọ ní ọdún 2025 yìí pé awù aka ìwé àkàfẹ́ ẹ̀mí lórí àkàfẹ́ ẹ̀ jẹ́ kí ọ̀run jábọ́. Kí ló wá dé tó fi jẹ́ pé ẹ̀yin àjọ JAMB, ìṣẹ̀lẹ̀ kan tí ẹ̀ wá bu àwọn máàkì eléyìí tó kéré sí 200 fún gbogbo ènìyàn ní ẹ wá ní gbogbo wa la fìdí rẹmi ò ṣé gbogbo wa la kàwé ni? Ó yẹ wá wí tiyín o. Àwọn àjọ JAMB, àwọn akẹ́kọ̀ọ́ ló ti kọ̀wé sí àwọn àjọ JAMB pé kí wọ́n wá wí tẹnu wọn lórí ìdánwò eléyìí tí wọ́n ṣe kọjá yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation, kẹ́ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó káàbọ̀.
Ẹ ṣeun.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo ta kọ́sọ́ sí lẹ́ẹ̀kan sí i, níbi tí ẹgbẹ́ ajìjàgbara fún ìlú Biafra, ìyẹn Indigenous People of Biafra, IPOB nù o, ni wọ́n ti sọ wípé wọ́n sì kéde rẹ̀ ní wípé tó bá ti di ọjọ́ 30 ọjọ́ oṣù karùn-ún ọdún 2025 tá a wà nù rẹ̀ yìí o, ọ̀fọ́n kankan kò gbọ́dọ̀ fìrò lùgbá, kíkẹ́ kí ó pa mọ́ gbogbo àti òró lẹ́nu ni, nítorí pé àwọn fẹ́ fi ọjọ́ náà, àwọn fẹ́ fi rántí gbogbo àwọn akínkanjú, àwọn lákọ àti lábo tí wọ́n ti sùn, tí wọ́n fi ara wọn jìn fún ìlú Biafra tí ò tí ì wáyé. Àwọn ikọ̀ náà, àwọn igun náà, wọ́n fi léde o wípé ìsinmi gbogbo èèyàn tí àwọn fi léde yìí àti ìkéde pé ọ̀fọ́n ò gbọ́dọ̀ fìrùlùgbá tí àwọn fi ta, ó ní àwọn ṣe o ní ìrántí ọlọ́dọọdún láti rántí àwọn akọni àwọn tí ó ṣubú lójú ìjà. Wọ́n kéde wípé àwọn ti sọ fún gbogbo àwọn gómìnà gómìnà tí ń bẹ ní apá ìlà oòrùn gúúsù àti apá gúúsù gúúsù orílẹ̀-èdè wa láti fi tó wọn létí pé ìta sọ òfin pé ọ̀fọ̀ gbọ́dọ̀ fìrùlùgbà yìí láti fi rántí àwọn akọni àwọn, ó dúró digbí o. Ẹni tí ó jẹ́ bíi alukoro fún ẹgbẹ́ IPOB, ìyẹn Emma Powerful, òun ló sọ o. Ó ní gbogbo àwọn ètò tí àwọn ti pìyàmọ́ kalẹ̀ ìní ó ní í ṣe pẹ̀lú pé kí àwọn èèyàn kí wọ́n ó jókòó, kí wọ́n ó gbọ́ ọ̀rọ̀ àpilẹ̀kọ tí àwọn fi ń bu ọlá fún àwọn akọni àwọn, bóyá nílé ni o àbí lẹ́yìn odi, bí àwọn ti máa ṣe é. Ó wá sọ wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun ni ó wá sí òpin tí ó bá ti di 30 oṣù yìí tí àwọn mọ̀ sí ọjọ́ ìrántí àwọn akọni Biafra yẹn, Biafra Heroes Memorial Day, ọjọ́ tí wọ́n ti yà sọ́tọ̀ nìyẹn o láti máa rántí àwọn akọni wọn tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ fún ìlú Biafra, àti wípé gbogbo in táwọn sì ń fà, gbogbo táwọn ń fà pé kí ìlú Biafra kí ó wá sí ìmúṣẹ, pé àwọn sì dúró sórí ẹ̀ o, àwọn ò yẹsẹ̀. Ẹ̀yin ẹ̀ka síwájú, ìròyìn ọ̀hún gùn gan-an ni.
Ẹ wo, ẹ jáde ojúde ọjà àti ìpolówó, nígbà tá a bá padà dé, àmà tẹ̀ wájú ìròyìn.
Kó o tiẹ̀ tún fìyàn sẹ́mi lúwé.
Ẹ kí n lè ṣẹ́ mi mu díẹ̀. Ẹ kú.
Àwọn ẹbí ilé Baálẹ̀ Òkè àti Baálẹ̀ Ìsàlẹ̀ ti ìlú Odò Ògùn ní ká fi tó gbogbo ènìyàn létí wípé àwọn ilẹ̀ wa tí ó wà ní ilẹ̀ Odò Ògùn ilé lẹ́yìn ilé Baálẹ̀ Òkè àti ti Odò Ògùn ojú ọ̀nà tí ó lọ láti Ìsẹ́yìn sí Adó Àwáyè kò sí fún títà o. Ẹnikẹ́ni tí ó bá rà tàbí tà nínú àwọn ilẹ̀ wọ̀nyí ti fi owó ṣòfò o. Kéku ilé kó gbọ́, kó sọ fún toko. Ìkéde yìí wá láti ọ̀dọ̀ ẹbí Baálẹ̀ Òkè àti Baálẹ̀ Ìsàlẹ̀ ní ìlú Odò Ògùn. Ẹ ṣé púpọ̀.
Padà láti ojúde ọjà, ẹ̀yin náà gbé polówó yín wá sí iléeṣẹ́ SIP 89.1 FM. Gbogbo àwọn ọjà eléyìí tó ń lọ tíkọ́tíkọ́ ńlẹ̀, mú sọ fún yín, ẹgbẹ́ wẹ́nu wa tó mú yìí, ẹ̀jẹ̀ abayín bù ú sí àbíyẹmí.
Òótọ́ ló sọ, torí àwọn Yorùbá gan ti sọ pé àwọn ọ̀tọ̀ kù lóhun ìpéjọ sáwẹ́kùnú òrèrè ni wọ́n fi ṣe. Ẹgbẹ́ polówó ọjà yín wà, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Kò síbi tọ́wọ́jà ìkànnì yìí tí ò dé o.
Kò sí o.
Àtàgbàǹgbà yíká ilé, àtàgbàǹgbà yíká oko ni.
Nínú ọ̀jámọ̀tẹ̀ wájú nínú ìròyìn wa, torí pé àwọn aráalé wọ́n ti ga tí sí lọ́pọ̀lọpọ̀. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Wike ti rọ gbogbo àwọn agbaṣẹ́ṣe. Ó ní ẹ rí i dájú wípé àwọn irinṣẹ́ eléyìí tó kájú ẹ̀ lẹ́ ń lò fáwọn iṣẹ́ eléyìí tí wọ́n bá pè yín sí o. Mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá, ìyún Nyesom Wike, ni ó mà ti rọ gbogbo àwọn agbaṣẹ́ṣe eléyìí tí wọ́n ti gba àwọn oríṣiríṣi iṣẹ́ o. Ó ní ẹ ṣe iṣẹ́ yín dáadáa, kẹ́sì lo àwọn nǹkan ìgbàlódé àti àwọn eléyìí tí ó jẹ́ ojúlówó síbi àwọn iṣẹ́ eléyìí tí wọ́n bá pè yín sí o. Wike ló sọ̀rọ̀ yìí jáde ní ọjọ́ Ajé nígbà tí ó ń ṣe àbẹ̀wò sí àwọn iṣẹ́ kan eléyìí tí ó ń lọ ní olú ìlú ilẹ̀ wa Àbújá, ní ìgbáradì láti ṣe ìfinijoyè, láti ṣe ayẹyẹ ọdún kejì eléyìí tí ààrẹ wà ní orí oyè. Lára àwọn àkànṣe iṣẹ́ eléyìí tí wọ́n ń ṣe ní ọ̀nà òpópónà márosẹ̀ Northern Expressway eléyìí tó gba Idu sí Dẹ̀ẹ̀dẹ̀ ni ó lọ ṣe àbẹ̀wò sí. Bákan náà, ẹni tí í ṣe mínísítà náà ló wá ń sọ̀rọ̀. Ó ní ọ̀nà kan tó wà tí wọ́n ṣe ní Jayi Interchange. Ó ní ẹ wò ó, láti ọwọ́ àwọn agbaṣẹ́ṣe Gímọ̀. Ó ní eléyìí tí ó lọ já òpópónà ọ̀nà tó lọ sí ilé Wọlé Ṣóyínká ní ọ̀nà Murtala Muhammed Expressway. Bẹ́ẹ̀ ni mínísítà náà sọ̀rọ̀. Ó ní gbogbo àwọn nǹkan léyìí tí ẹ bá fẹ́ fi ṣiṣẹ́ o, ẹ jẹ́ ó máa jẹ́ ojúlówó tí ẹ mọ̀ fi ṣiṣẹ́, kẹsì jẹ́ kó jẹ́ eléyìí tí ò ń ṣe gbàrọ̀ gùdù, torí wípé bí ẹ bá ṣe ṣiṣẹ́ sí òun ni yóò sọ bí àwọn èèyàn ó ṣe pè yín fún iṣẹ́ míì. Wike ló sọ̀rọ̀ yìí, tó sì sọ wípé ẹ wò ó, àwọn ọ̀nà tí ó lọ ṣe àyẹ̀wò fún yìí pé nígbà tí ó bá fi di bíi ọ̀sẹ̀ 2 sásìkò yìí, ó ní ó yẹ kí wọ́n ti bá dé àwọn ibì kan, tó sì ní gbogbo àwọn agbaṣẹ́ṣe léyìí tó ń ṣiṣẹ́ bẹ̀, kódà wọ́n jẹ́ ohun ìwúrí fún òun ò, torí wípé àwọn iṣẹ́ tí wọ́n ṣe, kódà wọ́n jẹ kọjá bí òun gan ṣe rò ó. Wike ló wá rọ gbogbo ẹ̀yin agbaṣẹ́ṣe nílé àti níbi gbogbo eléyìí tẹ́ ti ń gbọ́ wá wípé gbogbo àwọn irinṣẹ́ eléyìí tẹ́ bá máa lò fún àwọn oníbàárà yìí, ẹ jẹ́ ó jẹ́ ojúlówó, kó sì má ṣe jẹ́ gbàrọ̀ gùdù. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún. Bẹ́ẹ̀ fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo tún bọ́ sí báyìí, níbi tí àwọn afẹ̀hónúhàn tí wọ́n ti dí ẹnu ìloro iléeṣẹ́ ọlọ́pàá pa ní ìpínlẹ̀ Delta. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí wọ́n ń pera wọn ní Bail is Free Campaign, ní ọjọ́ Ajé òun ni wọ́n dí ẹnu ìloro iléeṣẹ́ ọlọ́pàá olú iléeṣẹ́ wọn tó wà ní Àsàbà ní ìpínlẹ̀ Delta ni wọ́n dí pa o, látàrí pé wọ́n fi ẹ̀hónú hàn sí bí wọ́n ṣe mú àwọn kan ní papámọ́ra ní ọ̀nà àìtọ́, lọ́nà tí kò bófin mu, lẹ́yìn ìgbà tí wọ́n ti gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó, ìyẹn 500,000, 500,000 náírà, 500,000, gẹ́gẹ́ bí owó bẹ́ẹ̀lì wọn. Àwọn ẹni tí wọ́n mú pamọ́ yìí náà ni Mr Henry Umukoro àti Mr Godfrey Jonah. Àwọn ọmọ ìlú tí ọ̀rọ̀ kàn náà òun ni wọ́n gbé oríṣiríṣi ọ̀rọ̀ àpilẹ̀kọ, lára èyí tí a ti rí èyí tó sọ wípé ọ̀fẹ́ ni bẹ́ẹ̀lì, ìyẹn "Bail is free", tí wọ́n sì sọ wípé ẹ fi àwọn afurasí yìí sílẹ̀ lọ́gán, kẹ́ẹ̀sì bẹ̀rẹ̀ ìwádìí tí ò ní ẹja ń bá kàn, tí ò ní kọ́nu kọ́họ nínú, kí wọ́n sì wo ìwà àti ìṣe àwọn ọlọ́pàá tí ọ̀rọ̀ náà gbèrú, kí wọ́n fi mú fílẹ̀ lórí bí wọ́n ṣe ń ṣi agbára lò. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórúkọ gbogbo àwọn olùfẹ̀hónúhàn, ẹni tí ó jẹ́ alákòóso fún Bail is Free Campaign, ìyẹn Mr David Ugolo, òun ló ṣàpèjúwe ìwà àwọn ọlọ́pàá yìí gẹ́gẹ́ bí èyí tí ò bófin mu, fi tìní mọ́lé lọ́nà àìtọ́, àti wípé ká tó máa ti ẹni tí ó jẹ́ ọmọ Nàìjíríà mọ́lé lọ́nà tí ò bófin mu. Ó sọ ọ́, ó ní àwa tá a wà ń bí lónìí lábẹ́ àsíá ìdájọ́ òdodo, ó ní a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà Ká tẹjúmọ́ o. Ó níṣẹ́ rí ká máa mú yàn lọ́nà àìtọ́, ká máa fìyà jẹni, ká máa fi mú ẹni káta, ó ní ó ń tẹ̀ síwájú nípasẹ̀ bí wọ́n ṣe mú àwọn ọmọ Nàìjíríà méjì, ìyẹn Mr Henry Umukoro, ẹni tí ó jẹ́ olùkọ́lé, àti Mr Godfrey Jonah, ẹni tí ó jẹ́ ẹnìkejì rẹ̀. Ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2025, ó ní Mr Godfrey Jonah, òun làwọn ọlọ́pàá ni wọ́n náwó mú o, tí àwọn ọlọ́pàá ti Ọ̀gára Division ní ìpínlẹ̀ Delta, látàrí bí ìwà àwọn èèyàn tí wọ́n sọ wípé àwọn fura sí pé olè ni. Mr Omukoro, ẹni tí ọ̀rọ̀ náà tí ó ká lára, ó ní ó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti lọ gba ẹnìkejì rẹ̀ kalẹ̀. Ìgbà tí ohun tí ó jọ wá lójú ni wípé nígbà tí Umukoro tó débẹ̀, ṣe ni wọ́n mọ̀ náà o, tí wọ́n sì tì mọ́lé, wọ́n fi gbàgà láìsí ẹ̀rí kan tí ó sọ pé bóyá òun náà dá ọ̀ràn tá à ń sọ yìí. Ẹ̀yin ẹ lọ sí inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, kẹ́ ẹ kà síwájú, kẹ́ ẹ ṣèrí ẹ̀ níbẹ̀.
Dúró dè mí nínú ìwé ìròyìn Punch tó kà ń o, ká lè jọ ọmọ lọ lé bàbá ti kà á tó ti yé ọba àwọn.
Ó yé mi dáadáa.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí àwọn ẹgbẹ́ NNPC tó mọ̀ ti sọ̀rọ̀ fún, tó ti sọ̀rọ̀ padà sí Kwankwaso. Wọ́n sọ̀rọ̀ burúkú burúkú mà ní, wọ́n ní wò ìwọ gangan lọ̀dàlẹ̀, ẹ rójọ́ ọ̀dàlẹ̀ ẹ mú, ẹ rójọ́ ọ̀dàlẹ̀ ẹ mú. Àwọn ẹgbẹ́ NNPC lọ́mọkọrin yìí padà sí Kwankwaso. Àwọn ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party nọ́ọ̀mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tí Rabiu Kwankwaso sọ, bí ó ṣe ṣàpèjúwe àwọn ẹgbẹ́ Kwankwasiya Movement lára àwọn tí wọ́n kúrò nínú ẹgbẹ́ ọ̀hún lọ sínú ẹgbẹ́ òṣèlú APC bíi ọ̀dàlẹ̀. Ó ní ẹ wò ó, àwọn yìí náà bá sọ̀rọ̀, wọ́n ní Kwankwaso, ìwọ gangan lọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ níyàn, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ níyàn, ọ̀dàlẹ̀. Ṣé ẹ rántí wípé Kwankwaso yìí, ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano tẹ́lẹ̀ rí àti adarí àgbà fún àwọn ẹgbẹ́ Kwankwasiya Movement, òun ló mà ti bójú tó ti sọ̀rọ̀ burúkú kan sí àwọn ọmọ ẹgbẹ́ NNPP tí ó wà ní ìpínlẹ̀ Kano, eléyìí tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú AP, tó lọ sínú ẹgbẹ́ òṣèlú APC láti inú ẹgbẹ́ òṣèlú NNPP. Ó ṣàpèjúwe ìwà wọn gẹ́gẹ́ bí ìwà ọ̀dàlẹ̀ tí wọn ò sì ṣe é gbára lé o. Bẹ́ẹ̀ ni Kwankwaso ló sọ̀rọ̀ yìí ní Miller Road ní ilé rẹ̀ ní ìlú Kano nírọ̀lẹ́ ọjọ́ Ẹtì, níbi tí ó ti wí pé àwọn ọmọ ẹgbẹ́ Kwankwasiya kan ní ìjọba ìbílẹ̀ Takai níbi tí ó ti bá wọn sọ̀rọ̀ ni ó ti ní àwọn kan wọ̀n tí kò nínú ẹgbẹ́ òṣèlú NNPC. Lára wọn láti rí Senator Abdulrahman Kawu, ẹni tí í ṣe aṣojú Kano South Senatorial District ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àti tó jẹ́ wípé láìpẹ́ yìí ni ó mọ̀ takọ́sọ́ tó sì gbanú ẹgbẹ́ òṣèlú APC lọ pẹ̀lú àwọn amòfin kan ní àwọn amòfin ìjọba kan ní ìpínlẹ̀ Kano. Nínú àtẹ̀jáde eléyìí tó fi ṣọwọ́ ní ọjọ́ Ajé Monday nílùú Èkó, ẹni tí ṣe alága fún ẹgbẹ́ òṣèlú NNPP, Dókítà Àgbọ̀ Major, ló sọ wípé Kwankwaso kò ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ fún ẹnikẹ́ni ní ẹgbẹ́ náà. Sẹ́nitọ̀ Rabiu Kwankwaso ní ó jẹ́ wípé wọ́n mà ti dá dúró nínú ẹgbẹ́ òṣèlú NNPP. Ó ní pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, ẹni tí í ṣe Dókítà Ahmed Ajuji. Gẹ́gẹ́ bí ó ṣe sọ o, ó ní gẹ́gẹ́ bí Major ṣe sọ, ó ní ẹgbẹ́ Kwankwasiya yìí, ká sì máa wò ó, kò ń ṣe ẹgbẹ́ òṣèlú o, ṣùgbọ́n ó jẹ́ ẹgbẹ́ kan tí a kó jọ sínú ẹgbẹ́ òṣèlú NNPP láti jí gìrì fún ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọdún 2023. Ó ní ẹ wò ó, ó wá ṣe wá jẹ́ pé ẹni tí wọ́n ń ṣe adarí ló wá fẹ́ máa ṣe bí ìṣàkí rẹ̀, fẹ́ máa ṣe bí ọ̀rá ẹ̀ẹ́nà rẹ̀, fẹ́ máa ṣe bí kinní. Ó ní Major wò ó, Major wá sọ̀rọ̀, ó ní ẹgbẹ́ òṣèlú NNPP, ó ní kò tiẹ̀ fọ́ ní ìkọ̀mọ̀ tiẹ̀ panilẹ́rìn rárá pé Kwankwaso, ìwọ Kwankwaso, owó ń jáde, ọwọ́ ń ṣẹnu yẹ̀kanyẹ̀kan sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP, ọwọ́ ń sọ̀rọ̀ wípé gbogbo àwọn tó lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ọ̀dàlẹ̀ ni wọ́n o, ọ̀dàlẹ̀ ni wọ́n o. Káì káì, kọ́ gbá lẹ́nu ẹ, ta ló ní ọ sọ? Ẹ wò ó, wọ́n sọ ọ̀rọ̀ ọ̀hún gan ni o. Wọ́n sọ, wọ́n ní ẹ kí ni ìwọ Kwankwaso ọmọ lẹ́nu o sì lẹ́tọ̀ àti máa sọ wípé ẹ àwọn kan lọ ṣé bí ohun tá ẹ̀ẹ́dẹ́gbẹ́ yìí lẹ̀ òun ni pé níbi ètò ìdìbò sí ipò ààrẹ fún ti ọdún 2023 ló jẹ́ adé ẹgbẹ́ òun lẹ̀, kò ṣe pọ́ papọ̀ mẹ́gbẹ́ òṣèlú NNPP. Kí ló wá dé o tó wá ń pẹ́ àwọn tó kù òun bẹ̀ wọ́n ń ṣe kinní kan o? Ó ní wò ó, ìwọ gangan lọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ níyàn Kwankwaso, ọ̀dàlẹ̀ níyàn Kwankwaso, ọ̀dàlẹ̀ níyàn Kwankwaso o. Ó ní sórí àwọn yìí, ṣó mọ̀ pé kò ń ṣe ẹgbẹ́ òṣèlú NNPP gangan ni wọ́n tẹ́lẹ̀ o? Ó ní à kí ló dé, ọwọ́ dọ́gbọ́n fẹ́ já wọn gbà Party sínú ẹgbẹ́ òṣèlú NNPP. Dey play o, dey play. Kwankwaso, ìwọ gangan lọ̀dàlẹ̀. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ, lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Dúró dẹ̀mí nínú ìwé ìròyìn Punch tó wà náà ni látàrí bílíọ̀nù 55 ó dín pẹ́sẹ́pẹ́sẹ́, ₦54.9 trillion, ètò ìṣúná ọdún 2025 tíjọba àpapọ̀ tí wọ́n gbé kalẹ̀. Báńkì Àgbáyé wọ́n ti sọ̀rọ̀, ìjọba àpapọ̀ náà sì ti fún wọn lésì pé bó o lẹ ṣe fẹ́ ṣe é. Báńkì Àgbáyé òun ló ti júwe wípé ètò òṣùná 2025 tíjọba àpapọ̀ Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀, bí ìgbà téèyàn bá ń gbéra rẹ̀ gẹ̀sìn áyán lásán ni. Ó sì ti wá ti rọ̀ wọ́n pé ẹ jẹ́ rọra yín, torí wípé bí wọ́n ṣe gbẹ́tò òṣùná yìí kalẹ̀, ìjọba àpapọ̀ wọ́n tún lè tọkọ́sọ́ sọ́dọ̀ Báńkì Àpapọ̀ Nàìjíríà kí wọ́n máa wọ́ ọ̀nà bí wọ́n ó ṣe yáwó láti fi dí àwọn ibi tí ó kù sí. Báńkì náà òun ló fi ìkìlọ̀ ìlédè ní ọjọ́ Ajé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ àti bí ọwọ́ ṣẹ̀ṣẹ̀ ń yá sí lórí ọ̀rọ̀ Nàìjíríà, tí wọ́n pè ní bí gbogbo ẹ̀ ṣe ń lọ fún ìkójọpọ̀ àti ìdàgbàsókè ní ìlú Àbújá. Tá a bá gbàgbé, Ààrẹ Bọ́lá Tinubu òun ló ti buwọ́ lu ètò ìṣúná náà tó sọ di òfin, tó sì fi ọwọ́ sí wípé tírílíọ̀nù 55 ó dín pẹ́sẹ̀pẹ́sẹ̀, ìyẹn ₦54.99 trillion, òun ni ó pọ̀ jù nínú ìtàn ìṣúná Nàìjíríà. Bọ́jẹ̀tì ọ̀hún òun ni wọ́n gbé sókè láti èyí tí wọ́n ti kọ́kọ́ fi ṣọwọ́ tí ó jẹ́ 50 tírílíọ̀nù ó dín díẹ̀, 49.7 trillion, tí wọ́n fi ṣọwọ́ sí ilé-ìgbìmọ̀ aṣòfin. Àwọn ètò ìṣúná náà ó ní ó ṣe àwọn oríṣiríṣi ètò ọ̀hún pọ̀. Gbogbo àwọn ohun tí wọ́n sì fojú sùn, Báńkì Àgbáyé ó ti sọ fún wọn pé ẹ rọra, ẹ kàn ń gbéra yín gorí ẹṣin áyán ni, kò síbi ẹ ti rówó tẹ́ fi ṣètò òṣùná yìí. Ẹ̀yin náà ẹ fẹ́ kà síwájú, ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn Punch tó kúkú kàn náà mo tún wà ó ń gbòó ti mú lẹ́ẹ̀kan, mo ní ojú èmi náà tún mú torí òsáfẹ́ lọ lé inú ìròyìn inú ìwé ìròyìn Punch yìí náà mo rí pọ̀ sáwà ojú èmi náà dúró o. Ẹ ó ya dúró dè mí, jẹ́ n tún mú ìwé ìròyìn, jẹ́ mú ròyìn mi láti inú ìwé ìròyìn Punch, níbi tí Don tó ti rọ gbogbo ẹ̀yin oníròyìn, ẹ̀yin oníròyìn, ẹ̀yin akọ̀ròyìn, ẹ̀yin akàròyìn. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ á di òdodo mọ́, ẹ má jà ṣẹlẹ́yàmẹ̀yà o, kẹsì dá ohun tó bá yẹ, kẹsì fi gbogbo ohun tó bá lè dá wàhálà àbí ìjà sílẹ̀, ẹ kó gbogbo orú ìròyìn bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ sí ẹ̀gbẹ́ kan. Ẹni tí ṣe igbákejì ọ̀gá àgbà fúnlé ẹ̀kọ́ gíga Ajayi Crowther University, Professor Muyiwa Popoola, òun ló mọ̀ tí ń rọ gbogbo àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ á dá ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ o, ẹ má jẹ́ ká dá ìjà sílẹ̀, pàápàá jùlọ níbi ètò ìdìbò eléyìí tó ń bọ̀ fún ti ọdún 2027. Pópóọlá ló sọ ìpè yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan eléyìí tó fi léde níbi ìpàdé eléyìí tí ó wáyé fún àwọn àjọ oníròyìn ní ìlú Bayelsa. Nínú àtẹ̀jáde náà tó fi léde níbẹ̀ ló ti sọ wípé ẹ̀yin oníròyìn, ẹ gbọ́dọ̀ mọ iṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́ o. Ó ní ẹ gbọ́dọ̀ fi àyè sílẹ̀ láti dé ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ níbi ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní ẹ wò ó, ẹ̀yin oníròyìn, ẹ gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń lo ìwà wa láti fi bá àwọn ẹ̀yà míì gbé o. Ó ní ẹ wò ó, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ eléyìí tí ó burú àbí èyí tí ó bà nǹkan jẹ́ o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní gbogbo àwọn ìròyìn eléyìí tẹ́ ẹ bá máa kọ nípa ti àwọn olóṣèlú, ẹjọ́ jẹ́ eléyìí tó mú ọpọlọ dání, kó sì jẹ́ eléyìí tí ẹ lè sọ, tí ẹ ní fi jìnnìjìnnì, tí ẹ ní fi kọ ìròyìn ọ̀hún. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ n sọ fún yín o, ṣe mọ̀ pé ètò ìdìbò tí ń bọ̀, gbogbo ohun tí ẹ bá ṣe báyìí, ẹ gbọ́dọ̀ kọ ìròyìn eléyìí tí ó dá wàhálà lẹ̀ àbẹ́yìí tí ó fa sùúrùtù o, torí wípé ẹ gbọ́dọ̀ máa kọ ìròyìn lórí òtítọ́, lórí ìwà pẹ̀lẹ́, lórí àwọn nǹkan tí ó rọ̀ mọ́ àwọn iṣẹ́ ẹ̀yin akọ̀ròyìn. Gẹ́gẹ́ bó ṣe sọ o, ó ní ẹ gbọ́dọ̀ tún ní ọ̀wọ̀ fún ẹlòmíì lẹ́nu iṣẹ́. Nígbà tó sọ̀rọ̀ níbi ìpàdé àwọn oníròyìn ọ̀hún, níbẹ̀ ló ti ṣe ìkìlọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin oníròyìn.
Lóòótọ́ lóòótọ́, ẹ wò ó, èèyàn lè sọ̀rọ̀ bó ṣe fẹ́ o, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín wípé ẹ àwa gangan báyìí ní ojú òpó ayélujára o, àwọn ọ̀rọ̀ tẹ́ bá sọ òun ni ó jà ròyìn ju bó ti wà tẹ́lẹ̀ lọ o. Tó sì sọ fún wọn, ó ní ẹ̀yin akọ̀ròyìn, ẹ má ṣe dá ìjà kankan sílẹ̀, ẹ sá fún ohun tí bá ń ṣe ìjà lásìkò tí a wà yìí, pàápàá síwájú ọjọ́ ìbò sí ìbò gbogbogbò eléyìí tí ó wáyé ní ọdún 2027, àti wípé ẹ̀yin èèyàn láti ìsìn lọ, ẹ máa lu ọgbọ́n yín, ẹ má ṣe jẹ́ kí ẹ má ṣe bà ẹnikẹ́ni lórúkọ jẹ́, ẹ má ṣe sọ àwọn nǹkan eléyìí tí ò tọ́, ẹ má ṣe sọ àwọn nǹkan eléyìí tó tako àwọn nǹkan tí àwọn èèyàn bá sọ o. Ó ní ẹ wò ó, ẹ má ṣe dá ìjà sílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àbí àwọn ohunkóhun eléyìí tí ó bá ń jáde látẹnu ohun yín nígboro ayé o. Bẹ́ẹ̀ sì ni ó sọ, ó rọ àwọn oníròyìn, ó ní ẹ̀yin fúnra yín, ẹ gba àwọn olórí ẹlẹ́sìn, àwọn tí ó jẹ́ olóṣèlú àti àwọn míì tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, ẹ gbà wọ́n láyè láti ṣiṣẹ́ wọn, ẹ ní ìgbàgbọ́ nínú àwọn aráàlú ju gbogbo ẹ̀ lọ. Ọ̀rọ̀ tí ó ń sọ náà ni wípé ẹ má ṣe dá ìjà sílẹ̀, kẹsì má ṣe dá ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní pàápàá jùlọ ṣáájú ètò ìdìbò eléyìí tí ó wáyé fún ti ọdún 2027. Ẹ̀yin ó ń ròyìn Yẹmí Ṣòǹgbọ́ o.
Mò ń gbọ́ dáadáa.
Wọ́n ní ẹ má ṣe dá ìjà sílẹ̀, kẹsì má ṣe sọ ọ̀rọ̀ eléyìí tí ó ta àbùkù bá àwọn ẹnikẹ́ni ní àsìkò yìí látẹnu ẹ̀yin ó ròyìn. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Láti inú ìwé ìròyìn Punch tó kà tán, èmi náà mo ta kọ́sọ́, mo bọ́ sínú ìwé ìròyìn Nigerian Tribune níbi tí ó ti ń fọn eré wípé àdúpẹ́ o, ẹbú fọpo Dangote, wọ́n ti dín owó epo bẹntiró, wọ́n ti dín kù o. Èló ni wọ́n dín kù sí? Ẹbú fọpo Dangote ó ní wọ́n ti dín owó epo pẹtiró tí a mọ̀ sí PMS, wọ́n ti dín kù sí 800 náírà ó lé náírà 25, ₦825 fún lítà kan. Wọ́n dínkù láti 800 náírà ó lé ní náírà 35, ₦835 fún lítà kan, gẹ́gẹ́ bí ìfigagbága bí bó ti ń gòkè sí lójoojúmọ́ nínú ètò ọ̀rọ̀ epo bẹtiró. Tá a bá gbàgbé, oṣù tó kọjá òun náà ni ẹbú ìfọpo náà òun ni wọ́n já owó náà wálẹ̀, tí wọ́n yọ náírà 55 kúrò lórí iye tí wọ́n ń tà tẹ́lẹ̀ láti ₦880, wọ́n sọ di ₦835 fún lítà kan. Nígbà tí wọ́n sọ, wọ́n ní owó tí àwọn já wálẹ̀ yìí, ó ní àwọn láfojúsùn wípé kí ìlọsíwájú àti aṣíwájú tí àwọn jẹ́ nídìí ọ̀rọ̀ epo bẹntiró, pàápàá ní ti orílẹ̀-èdè wa yìí, káwọn fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ àti láti fún àwọn oníbàárà wọn kí oníkálukú wọn kí wọ́n máa ná owó wọn síbi tí ó bá tọ́. Ẹ̀yin náà ẹ náwó gán ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ yìí kẹ́ ẹ kà á síwájú sí i.
Nígbà tó ti lọ ní ìwé ìròyìn Nigeria Tribune, ò jẹ́ kẹ́mi náà lọ sínú ìwé ìròyìn Vanguard o.
Ó dà bẹ́ẹ̀.
Níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n máa ya wọ ibùdó àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Borno. Àwọn afurasí tí ó jẹ́ àwọn Boko Haram ni wọ́n máa ya lọ ibùdó àwọn ọmọ ológun tí ó wà ní ìjọba ìbílẹ̀ Marte ní ìpínlẹ̀ Borno, tó sì fà á tí wọ́n máa ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun. Kódà wọ́n tún kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun lọ o. Àwọn agbésùmọ̀mí yìí ló ya wọ ibùdó àwọn ọmọ ológun ọ̀hún débi wípé wọ́n bá wọn, wọn bá wọn ní akọ nígbà tí wọ́n ya wọ ibùdó wọn níbi nǹkan bíi aago 3 àárọ̀, ìyún 3 a.m. ni wọ́n ní wọ́n ya lọ ibẹ̀ ní tí wọ́n pè ní ibùdó wọn tí wọ́n pè ní base of the 153 Task Force Battalions. Wọ́n ní ẹ wò ó, níbẹ̀ ni ọgbà àwọn eléyìí tí wọ́n yà wọ́ o. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú tí ó sì dárúkọ rẹ̀ nínú ìròyìn, ó ní àwọn agbésùmọ̀mí yìí ní agbára wọn máa ká àwọn ọmọ ológun níbẹ̀ níbi ìkọlù ọ̀hún, tó sì fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí fi ṣòfò, kódà Tí wọ́n sì kó àwọn ọmọ ológun míì sí àkàtà wọn o. Ó ní ẹ wò ó, ọ̀rọ̀ ọ̀hún, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti sọ wípé Marte yìí ni ó jìnnà sí ibùsọ̀ bíi 38 sí Dikwa ní ẹni níbi tí ṣe olú ìlú ìpínlẹ̀ Borno. Níbẹ̀ wọ́n ti ń sọ̀rọ̀ wípé ṣẹ́rí, ẹ wò àwọn eléyìí, kódà àwọn tó jẹ́ àwọn ọ̀gá fún àwọn ọmọ ológun yìí, wọ́n bá gbé ọkọ̀ ojú òfurufú wá tí wọ́n sì fẹ́ fi máa ṣiṣẹ́. Wọ́n ní síbẹ̀síbẹ̀ náà, àwọn agbésùmọ̀mí yìí wọ́n máa ṣiṣẹ́ wọn tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Borno. Ìròyìn ọ̀hún ò ṣe ohun tó dùn mọ́ni nínú o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Èyí tó fara pẹ́ ìròyìn tó kà tán ń ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé atẹ́gùn ń gbé kẹ̀tẹ̀pẹ̀ ògì kí la fún yinrin kó mọ̀ sọ pé òun fẹ́ jáde, kó mọ̀ sọ pé òun fẹ́ ròde ẹmu. Àwọn ikọ̀ ọmọ ogun Àmọ̀tẹ́kùn márùn-ún òun ni àwọn ọmọ àṣọta òun ni wọ́n kọlù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní kò dín ní ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn márùn-ún tí wọ́n fara pa o, látàrí bí àwọn ọmọ àṣọta bí wọ́n ṣe yabo àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú àtẹ̀jáde tí ẹni tí ó jẹ́ alukoro fún ikọ̀ náà, ìyẹn Yusuf Ìdòwú, tó fi síta lánàá, ó ní ìkọlù náà òun ló wáyé o ní Awo Local Government tí ó wà ní Awo Command tí ó wà ní Ẹgbẹ́dọ̀rẹ́ Local Government Area ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ó fi ọ̀rọ̀ náà léde wípé ìkọlù náà ló wáyé o látàrí bí oníwòye ti ìwòye bí ó ti fi bó ti bẹ̀ wọ́n pé kí wọ́n dákun o, kí wọ́n wá, torí pé àwọn kan fẹ́ sin ẹnìkan sí orí ilẹ̀ àdáyébá wọn lọ́nà àìtọ́. Ṣùgbọ́n gbà tí wọ́n dé orí ilẹ̀ náà, wọ́n ní àwọn mẹ́rin tí wọ́n rán lọ láti lọ fimú fílẹ̀ lórí ọ̀rọ̀ náà, ó ní wọ́n rí wípé sísin tí wọ́n sin ẹni náà, wọ́n ti yanjú ẹ̀ o. Tó ń tẹnu ẹ̀, ó ní àwọn tí wọ́n fura sí àti ẹni tí ó jẹ́ ọmọ àta ọmọ sọta tí wọ́n ń pè ní Ismaila Aluko, òun ló jáde o láti ibi tí ó farapamọ́ sí pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀, tí wọ́n sì fi ìyà tí wọ́n fi dẹkọréètì orí àwọn ikọ̀ náà. Wọ́n ní wọ́n ṣe wọ́n léṣe ó kọjá àlà. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní àwọn ikọ̀ náà, ọgbọ́n ọgbọ́n ńlágbàlagbà wọn ló fi sá fún màálù tí wọ́n fi wá sí ibi olú iléeṣẹ́ ikọ̀ náà tó wà ní Awó ní àtàrí wípé àwọn fẹ́ yàgò fún ìkọlù. Ìdòwú tó wá sọ ọ́, ó ní kàkà kí àwọn ọmọ sọta náà kí wọ́n jẹ́ kí àwọn ikọ̀ náà kí wọ́n lọ iṣẹ́ wọn ṣe ni wọ́n tún parapọ̀ o, tí wọ́n tún wá sí ibùba wọn. Wọ́n ní ìyà tá à ń wí, wọ́n ló pọ̀, wọ́n ní nínà ò tó wíwọ́, wọ́n ní wọ́n fi kinní ọ̀hún, wọ́n fi dẹkoréètì ojú wọn ni. Ẹ̀yin ẹ̀ka síwájú, ó wà nínú ìwé ìròyìn Vanguard fún tàárọ̀ yìí.
Ó jẹ́ mú eléyìí ń bẹ́lẹ̀ ń já o. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn ọ̀hún wà o, níbi tí ìròyìn ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti tún ọjọ́ ìdánwò fún àwọn òṣìṣẹ́ ìjọba eléyìí tí wọ́n fẹ́ gbà, wọ́n ti sún síwájú sí ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2025. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti sún ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ìdánwò tí wọ́n pè ní Public Service Examination eléyìí tí wọ́n ti pe àmọ́ fún òní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 13 oṣù karùn-ún tẹ́lẹ̀, wọ́n ti sún sí ọjọ́ Ẹtì ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2025 yìí. Ẹni tí rí sí ètò ìdánwò ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Adébáyọ̀, ló sọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde eléyìí tó fi léde pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdánwò eléyìí tí ó fẹ́ wáyé fún gbogbo àwọn olùkópa níbi ìdánwò náà. Níbẹ̀ ló ti sọ fún wọn wípé ẹ wò ó, a ti sún ìdánwò yìí síwájú di ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2025. Belenja ni ìròyìn ọ̀hún bá dé. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹmú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Belenja dákúnjẹ́ sáré jó eléyìí náà torí àkókò wa.
Ó yá, jó mọ́. Jó mọ́.
Ìròyìn eléyìí ló ń sọ wípé gbogbo ẹ̀yin obìnrin, ìròyìn ayọ̀ rèé o, ẹ̀ẹ́dígbàdàgbọ̀n yín, ẹ̀jẹ̀ á máa lọ Niger State Látàrí bí gómìnà Bàgó bí ó ti fọwọ́ sí oṣù 6 ṣàǹkó ṣàǹkó gbáko fún Bẹ́ẹ̀ ni, fún gbogbo ìyálọ́mọ tó bá ẹ̀ṣẹ̀ bímọ sílé wípé ẹ lọ́ọ́ fi sinmi ká ẹ fi tọ́jú ọmọ yín o.
Ó ti dá. Tààkàn fi gbélé.
Gómìnà ọ̀hún òun ló fọwọ́ sí ọ̀rọ̀ yìí níbi ìpàdé àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ tí wọ́n ṣe nílé ìjọba tó wà ní Minna.
Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní àwọn gbé ìgbésẹ̀ náà láti fún àwọn ìyá lọ́mọ ní àsìkò tó tọ́ tó sì pọ̀ tó láti tọ́jú àwọn ọmọ wọn. Ẹ dákun, màá fẹ́ kí ẹ lọ sí inú ìwé ìròyìn Daily Post kí ẹ kà á síwájú sí i.
Ọ̀rọ̀ wọn ká ọ̀la gan ni tó máa tún bẹ̀ wọ́n ní lóòótọ́ lóòótọ́.
Ẹ jẹ́ á lọ Niger. Mo ti sọ fún ìyàwó mi kó di gbàdàgbọ̀n ìbejì tá à ń wò wájú Niger láti.
Wow, fantabulous.
Ó fantastic ni.
Ó ti kàn yín o, ẹ̀yin ará ló ti kàn yín. Ojú òpó tí ẹ pè sí náà ní 070477064, 07047.
Ẹ bá wa dá sí i.
Hello, àìmọ̀ bínú oore ni o.
Ẹ dákun, ìròyìn tá a bá kà òun ni bá wa dá sí o.
Ni ẹ dá sí o. Ẹ dákun, ẹ wọ́n gbọ́ kan ní iléeṣẹ́ Yẹmí kẹ́ wàá mọ̀ dá sí ní SIP FM, kò ṣeé ṣe, kò jọra wọn o.
Ohun tá a bá wí ni ẹ bá wa wí o, ohun tá a bá wí ẹ mọ̀ sọ o.
ẹ dákun. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú
Ẹ káàárọ̀ o.
Àti ètò.
Yes.
Yes, sir.
Mr. Oríyọmí.
Káàárọ̀ àti ìtura.
Yes sir.
Yín náà mo fi yín o.
Yes sir.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí ó máa ń bá nǹkan bọ̀ wá. Àwọn sọ́jà tí wọ́n ń ṣọ́ wa, tí wọ́n tó wá ń kí kúrò tí wọ́n ń pa wọ́n, àwa táwa jẹ́ kúrúùtù yìí ń kọ́ Nàìjíríà.
Ọlọ́run ní í ṣọ́ wa ni.
Àwọn olóṣèlú àwa ń sáré 27, àwa ń rówó síbi tí ò yẹ, à ń ṣọ̀nà. Ọlọ́run bá a ṣàtúnṣe àwọn gbà o.
Àmín.
Àmín o.
Àmín, àmín, ẹ ṣeun o.
Ẹ ṣeun, Mr. Oríyọmí. 070477064. Yẹmí ṣe ó bójú òpó Facebook ni àwọn èèyàn ń bẹ́ ń bẹ́ o, àwọn èèyàn rẹ̀ ń bẹ́ ń bẹ́ jìgan jìgan jìgan.
Ẹ̀hẹ́n, dákun jẹ́ ń wò ó.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ o.
Àǹtí ìtura.
Ẹ mọ̀ káàárọ̀ o.
Dá Ọláyẹmí àbí?
Bẹ́ẹ̀ ni o, ẹ kú ojúmọ́ sà.
Tó bóò láti ṣe.
Kí ló kọ́ yín láti bọ́lẹ̀ tí ń pè o?
Orúkọ mi ni Matthew Pius láti oríta Karaole.
Mr Matthew.
Ọ̀rọ̀ ètò ààbò yìí, báwo láti ṣe sí? Ìgbà tí atẹ́gùn wọnú yàrá tó kaṣọ tó wà lórí ìkọ́. Àwa tá a wọ tí wá sábà.
Ká mọ́ ṣàfihàn ni.
Èyí ó dọ̀rá pò ní.
Ọ̀dọ̀ wọ yín o.
Ó dọ̀wọ́ Ọlọ́run.
Ẹ lójú òpó Facebook bí ó ṣe alákàá Saheed, ẹ kú ojúmọ́.
Ẹ ṣeun.
Abdulwasiu Ọmọjagun akínyìn o. Raji Nasrulai akínyìn, Anigilajẹnu Báńkárẹrẹ Fẹ́mi alòyìn lọ́gọ̀ ẹnu alábẹ́lọ́wọ́ Suliat, ẹ ṣeun tẹ́ wà ń bẹ̀. Ambi John Alaba, ẹ ṣeun. Akíntúndé Sulaiman.
À ń bẹ̀ ẹ́.
Ok, à ń bẹ́ẹ̀ ni.
Alaba.
Ẹ má mọ̀ bínú, èbó mo fi kà á.
Hello.
Ẹ kú ojúmọ́.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ máa rọ́ ma.
Yes sir, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Fúra.
Yes sir.
Látàyè pẹ̀ ní o, múrí káńgbẹ̀ láti ilé ọ̀tún ẹni ọlá.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Ẹ̀rọ máa. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, kọ́lọ́wọ́ bá máa ṣàánú wa ni.
Àmín o.
Nígbà tá a ní kí àwọn ológun máa ṣọ́ wa, tí Boko Haram lọ ká wọn mọ́lé. Hey, ṣé ẹ abá wa sọ fún wọn kó wọ́n wá Bàràpá, kó wọ́n wá àkọ́gbọ́n? Tàbí kó rẹ̀ǹtì wa ní Bàràpá kálọ̀ bá wọn kálọ̀.
Ìbàràpá lọgbọ́n wà.
Ìbàràpá lọ gbọ́ wa. Wọn ò lè dẹ́rù eléyàwó lọ́dọ̀ tiwa.
Ó dáa.
Ètò ìṣòwò.
Ẹ ṣeun. 070477064. Wọ́n yẹ jẹ́ bí sọ̀rọ̀ nílò kọ́gbọ́n ní Ìbàràpá.
A lọ Bàràpá jẹ́ sáré tọkọ́tọ́ tó jòpó Facebook. Akúntúndé Sulaiman akínyìn, ẹnjìnà Látúnjí Bọ́lájí, ẹ ṣeun.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ìtura Olúwa.
Ẹ káàárọ̀ sir.
Àtọ́láyẹmí.
Ẹ ṣeun sir.
Ẹ kú ètò ẹni tẹnugbó bí ọwọ́.
Àmín, àmín.
Kò ní dàrú o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn field members, ẹ bá wa kí wọn o.
Wọ́n á gbọ́ o.
Ẹ ṣe Àfọlábí bàbá àdúgbò ló ń sọ̀rọ̀ látàdúrà wáyé.
Bàbá àtúntò.
Yes, sir.
Ẹ ṣe lórílẹ̀‐èdè wa ibi ṣe ń lọ yìí, táyà bá bojú wo títí tí yóò sì wọ̀yàn nínú àtúntúyàn. Orílẹ̀-èdè tó lọ́ba tó níjòyè, táwọn ọmọ ọlọ́mọ tí wọ́n dẹ̀ dágbére fún ìyá wọn àti bàbá wọn láti ṣe orílẹ̀-èdè yìí, àwọn ọmọ ológun wọ́n ti fẹ̀mí wọn ṣòfò. Àwa nìkan kan táwọn adarí wa wá ń sáré báyìí kọjá 2027. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó fẹ́ lè jẹ́ pé kò kàn wọ́n. Tí wọ́n bá ti ń sùn tí wọ́n ń jí, 2027 ló wà lọ́kàn wọn. Tó sì dáa bẹ́ẹ̀, awítà ẹ̀rí irú Wike ké sọ̀rọ̀ ẹ̀dí Lord of Nigeria, kò bẹ̀rù Ọlọ́run rárá pẹ̀lú gbogbo tó ń pa ẹ́. Wọ́n ní olówó òní tí o ti rá lẹ́nà, òwúrọ̀ àtọ̀sán lórí ló ń yọ̀. Òpònú ọwọ́ rẹ tí o ti rá lẹ́nà tí wọ́n mọ̀ lání gbogbo èyí tí wọ́n ń dán lára yóò dáa. Ọlọ́run mà ṣàánú wa Nàìjíríà o.
Àmín náà yàrá.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ sà.
070477064. Inú ti ń bí bàbá àtúntò.
Ẹ fi sùúrù sí i.
Àbá fi ṣan sí ni.
Ẹ bẹ́ẹ̀ bá bọ̀rọ̀ Nàìjíríà yé yẹn.
Àárọ̀ kààyàn la ẹ tí wọ́n ti ẹ̀ sọ lẹ́ẹ̀kan nítorí ní pọ̀lọ́ láì nìní ológun ẹrú kú aṣọ ẹ̀jẹ̀ kan.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àti ètò rẹ kó ètò.
Ọlọ́run ló ń tó o.
Àká yìí náà ní ìdàrú o.
Àmín o.
Iléeṣẹ́ wa máa tẹ̀síwájú.
Àmín, àmín.
Àlàyé Jimoh Ìyániwúrà.
Yes sir, ẹ káàárọ̀ sà.
Látòkè o.
Yes sir.
Tó nípa ọ̀rọ̀ àwọn ológun dé ikọ́ lọ́wọ́n ṣàánú wa o. Àwa tá a ní nǹkan kan, tá a ní rọ́bà, tá a ní nǹkan kan, ǹjẹ́ àárọ̀ mi máa kú wá báyìí?
Alọ́lọ́run.
Àbí o.
Tó Ọlọ́run wa máa wà pẹ̀lú wa o.
Àmín, àmín.
Ọlọ́run wa ṣàánú wa o.
Àmín náà yàrá.
A gbọ́tọ̀ láláyọ̀.
Àmín, àmín.
07047700064.
Ẹnjìnìà Afeez Àríyá Akínyìn o, Ìpàdé Ọlákàyìndé, Tọ̀míwá Adésínà, Latifat Àjọrò, ẹ kú ojúmọ́.
Hello.
Hello sir.
Mohammed lọ́wọ́ orí látòkè o.
Yes, Mr. Mohammed, ẹ káàárọ̀.
A máa rọ àwọn èèyàn wa yìí pẹ̀lú àwọn jíjà olórí tó ti tẹ́ sọ pẹ̀lú àwọn àmọ̀tẹ́kùn yìí, wọ́n wà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn àmọ̀tẹ́kùn ni wọ́n máa fojú sọ́rí o, ọlọ́run máa ṣàánú wa o.
Àmín.
Àmín.
Ẹ ṣeun.
Àkó ètò.
Yes sir.
07047700064, 07047700064, 07047700064. Azeez Bọ́ládalẹ́, wọ́n ti kí wa lójú òpó Facebook. Àríkọ́ṣe Jemil Òjó, wọ́n ti kí wa. Mákindé Ẹ̀sìnkáyà tí mọ́nì et olórí ọlọ́jọ́ ìbí Olúwaṣeun, Fatai Arúlógún, Arówóduyè Gàfárì, Jìrónì Sọ́líù Fọlárànmí, àwọn náà ti kí wa.
Ká má gbàgbé Ọláòyè Johnson àti Ismail Ayuba.
Hello.
Hello sir, ìtura Olúwa akínyìn o, bàbá wa Yẹmí akínyìn o.
Ẹ ṣeun sir, ẹ káàárọ̀ sir.
Ní tẹnugbó bí ọwọ́.
Àmín.
Orúkọ tèmi ní Ọ̀jẹ̀sẹ̀mí Philip tí gbogbo èèyàn mọ̀ sí Jẹ́ lọ sí Elégbè.
Jẹ́ lọ sí Elégbè ẹ̀ ṣọlẹ̀.
Bẹ́ẹ̀ni, bó ṣe ń lọ náà nìyẹn, bó ṣe ń lọ náà nìyẹn. Ọ̀rọ̀ Nàìjíríà náà la fẹ́ sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ yẹn. Ààbò ó ní agbára púpọ̀. Ọlọ́run ní ojú tẹ́lẹ̀ ojú tó kó, àfi kọ́ Ọlọ́run máa ṣọ́ gbogbo wa ni. Àlè lọ́sàn-án, àlè rìn lóru, àfi ká bẹ Ọlọ́run lórí àwọn ìjọba wa. Àwọn náà ń gbìyànjú lóòótọ́ o, tó agbára wọn ò lè ká tán, àfi ká máa bẹ Ọlọ́run Nàìjíríà ni, kọ́lọ́run kó ṣaláàbò gbogbo wa.
Àmín.
Ọlọ́run jẹ́ Nàìjíríà ó bàjẹ́ o.
Àmín.
Ó dàbọ̀.
Ẹ ṣeun. Alim Arimiyu wọ́n, ẹ má bínú, Alim, wọ́n ti kí wa lójú òpó Facebook. Dementrus Ìtùnú Olúwa Adéníjì, àwọn náà ti kí wa. Yunusa Márìndọ̀tí ọmọ Ìyálòde, Salaudeen Azeez Ayanṣọlá, ọ̀kan làwọn, Àyànkẹ́mi Àmọ̀kẹ́ Àdè, wọ́n ti kí wa. Haruna Ọládùmóyè, wọ́n ti kí wa. Ẹnjìnì Ọlátúnjì Fatiu Bọ́lájí, Kábíyèsí Ọba Lawal Oyèlẹ́yẹ, àwọn náà ti kí wa. Ẹ ṣeun.
Àwọn èèyàn pọ̀ bìbà lójú ẹ̀pọ̀.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń tó o.
Ọlọ́run tó máa pín in fagbára.
Àmín.
Ilé ẹ̀ṣẹ́ ṣìfò nígbàjẹ́.
Àmín, àmín lágbára.
Wọ́n rí nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn elétò ààbò wa ni pé aródòdó àsọ. Àwọn àgbàlagbà tí wọ́n mọ nǹkan tí wọ́n ní nǹkan lọ́wọ́.
À ń gbọ́ yín o.
Tàbí abárí ọ̀daràn kẹta fẹ́ mu, tí wọ́n bá mu àtàbá pé ká mú wọn délé agbófinró. Wọ́n ó tún gbọ̀nà ẹ̀yìn ọ̀nà ìbúrú, wọ́n ó pé ọ̀nà ìwọ lọ gbà, báwo ló ṣe ṣe. Ṣùgbọ́n àwọn àgbàlagbà wa tí wọ́n ń wo pé àǹjẹ́ nǹkan yìí ẹ kó rí báyìí, wọn ò lọ́rọ̀ lẹ́nu. Torí tí wọ́n bá ti débi tí òfin ètò ààbò àwọn ò pé bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó rí. Nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n òfin ìjọba ní fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ogun fi ń kára mọ́lé. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o.
Àmín, àmín.
Àmín, ẹ ṣeun.
Ẹ ṣeun.
07047700064, 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Hello, à ń gbọ́ yín dáadáa.
Hello.
Ah, nẹ́tíwọ́ọ̀kì ni.
Àbí kó jẹ́ pọ́wọ́ ti ba fóònù yín. À ń bẹ̀ John Alaba òkè.
Àti kàn án.
Ọlákójọ Ìdòwú, àwọn náà ti kí wa lójú òpó Facebook, ẹ ṣeun. 07047700064. Amos Adébáre, àwọn náà ti kí wa. Ọlọ́run ló gbọ́n, wọ́n ti kí wa. Ìrèmídé Ìrèmídé, àwọn náà ti kí wa. Muhyiddin Adéwálé, Mọ́mísí Ọlámídé, wọ́n ti kí wa. Abdulwasiu Adébáre, wọ́n ti kí wa. Ẹ ṣé o.
Láì gbàgbé Rahim Taofeek, Azeez Bọ́ládalẹ́, Rasheedat Adẹ́rìntọ́, Ọlọ́runtọ́ba Adékúnlé, Fatai Arúlógún, ẹ ṣeun o.
Ẹ ṣeun gbogbo yín, adúpẹ́. Hello.
Hello, mọ̀ ẹ káàárọ̀ máa o.
Ẹ káàárọ̀ o.
Àkúyànjú ọkọ àsìkò yìí o.
Yes sir.
Ìyàwó, ẹ dákun, ẹ bá wa yín tẹ́ ẹ fi ń gbọ́ wálẹ̀ o, etí ògbéjì.
Àmì ẹ bá wa yí rédíò yín lọlẹ̀ àbí kẹ́ pa.
Ẹni wá sọ wípé nípa ìjọba tó ní.
Ṣé lè kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín àbí kẹ́ yí lọlẹ̀ àbí kẹ́ pa?
Mo ti pa, mo ti pa, mo ti pa mà.
Tó.
Ìjọba tó ní òun fún gbogbo abiyamọ ní oṣù 6 kan mọ̀ fi tọ́jú ọmọ inú ilé.
Kí ló kọ yín, bolẹ̀ tí ń pè o?
Ọ̀làdẹ̀jọ Fákílámọ̀ sọ̀ láti sẹ́yìn.
Yes ma.
Láti sẹ́yìn ni. Ṣé ẹni tí ṣé àwọn alẹ́ bí ń pa wá gbogbo ẹ̀ ń ṣe, ṣé oṣù 6 tí wọ́n fún wa gan tí ebi ò bá tí àbá ló ń jẹjẹ tá a lè fọmọ lọ́mú gan dáadáa?
Ah, ẹ fi mọ tọ́jú ọmọ lé.
Ẹni tí ò lọ bí iṣẹ́ yóò sinmi, aró pèsè.
Yóò sanra.
Àwọn ìjọba wa, àwọn tá tún ní wọ́n máa wá dáàbò bò wọ́n fẹ́ pa àwọn tó ní wọ́n wá lọ jí gbé lọ. Nílùú iná sì ni gbogbo nǹkan báyìí náà tún ṣẹlẹ̀ nílùú ọ̀dọ̀ wa náà bí kọ́lọ́ba láàrin okòndélé àti akóbá wọnú ọkàn wọn ni o.
Kọ́lọ́ ń ṣàánú ni.
Ìyá tó pọ̀ ọmọ Ọyọ kan ló bí tọmọ yẹn náà tún wá lọ jọ iṣẹ́ fún ìṣèlú tí wọ́n tún wá dé àti sọ fún ìyá yẹn gan àmọ́ bí wọ́n ṣe sọ fún kálukú kan kó yìí ẹ̀yìn kùnlé nígbà tí ìyá yẹn ó gbọ́ báyìí ìjọ kẹta ló tó tají.
Kí náà mo ò ní jó wa.
Inú ọmọ náà yọ bọ́sà Ọyọ kan tó sì tún bí lọ́mọ náà tún nù ní.
Ha, ayérayé.
Inú ọmọ náà ń jẹ́ ọkọ bá wa tù wọ́n nínú o.
Àmín.
Fáadú gbogbo àwọn òbí wọn nínú o.
Àmín.
Ẹ ṣeun.
Àìrógun tẹ̀lé tẹ̀lé mọ́ o.
Àmín, ẹ
Ẹ ṣeun.
Ẹ ṣé
adúpẹ́ o. Yes ma.
Ìyá yìí ń sọ̀rọ̀ pẹ̀lú tìkáànú tìkáànú.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dùn ọkàn ní kọ́lọ́ ń ṣàánú.
Gao Ezekiel Afọlábí Olúwaṣeun, wọ́n ti kí wa. Festus Adémídùn Akíntúndé, wọ́n ti kí wa. Ẹ ṣeun. Ẹ yóò bá wo bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, ọ̀ ní jẹun ló ọ̀ ní máa jẹun. Ẹ ṣùgbọ́n hello.
Hello sir.
Hello, ìtura olúwa àti Ọláyẹmí.
Yes sir.
Ẹ káàárọ̀ sir.
Àkó ètò.
Yes sir.
Orúkọ mi ni Àlejò Lówó láti ìlú Wérélé.
Mr Àlejò Lówó, ẹ káàárọ̀ sir.
Ẹni tó sọ pé ọ̀dàlẹ̀ làwọn kan, gbogbo olóṣèlú náà lọ̀dàlẹ̀. Kò tó olóṣèlú tí ì ṣe ọ̀dàlẹ̀ tí wọ́n bá parọ́ fúnra wọn lókùn. Àmọ́ o, lórí ọ̀rọ̀ Wike tó sọ nípa ọ̀rọ̀ PDP wípé àwọn ò ní send ticket lọ sí side ibẹ̀ yẹn mọ́, ó rí sọ, tàbá fẹ́ sọ̀rọ̀ ó rí sọ. Àmọ́ ọ̀rọ̀ Wike yìí gan náà, bó ṣe ń sọ̀rọ̀ against PDP, ó tún ń sọ̀rọ̀ láti pé nítorí tó PDP ṣe, ó wá ń fi sí ọ̀tún, ń fi sósì, ó dá kàkà sí ẹgbẹ́ méjì, ó dá kàkà sí PDP, ó dá kàkà sí APC. Ọlọ́run ló ní dájú àárín yẹn. Ní tí mo fi lórí sọ ni pé ètò ticket tó ní kò ní lọ sí side ibẹ̀ yẹn mọ́, ìdí tí mo fi lórí sọ ni pé Àtíkù láàrin yẹn bá wí, a sì rọ Àtíkù pé kó dákun.
Ẹ̀yin níwòye tí yín lẹ fi láti kù ló bá wí o.
Ó sọ bẹ́ẹ̀.
Níwòye tiwa pé kó dákun, kó ṣe sùúrù, kó jẹ́ bí bàbá àṣàlẹ̀, kó fa kó kó jọ jókòó, kí wọ́n jọ ṣèpàdé papọ̀, kó fa ẹnìkẹ́ kalẹ̀. Mo rò pé báyà ìyẹn náà ó tún lè rẹ ẹgbẹ́ wọn lọ́wọ́. Nípa ọ̀rọ̀ ti ààrẹ tí wọ́n ní yóò padà dá, yóò padà dá, àwa náà níbẹ̀ náà pé kọ́lọ́n jẹ́ kó dáa, yóò sì dá náà ni. Àmọ́ kí Mr President kí wọ́n dákun, yóò dá, yóò dá làwọn yìí. Ọdún 2 ló ti ń lè yìí. Nígbà tí ọba wa ṣe dáadáa lọ́dún 4 yìí, báwo ló ti fẹ́ rí ní 2027 tí bàbá bá kẹ̀ wọlé? Àmọ́ lọ́wọ́ jẹ́ Nàìjíríà ọ̀dà máxàlá.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
A ní lè gba ìpè kankan mọ́ ní abala àjímúná. Ẹ á fẹ́ sẹ́mi mu, tí a bá padà dé, á wọnú abala fìjìláńtẹ́, àwọn ọ̀rọ̀ ààbò, àwọn ọ̀rọ̀ tẹ́yìn náà ti ní tẹ́ fẹ́ sọ lórí ètò ààbò ẹ̀pà mọ́ bábá ti dé báyìí, á sì ṣun ojú òpó sílẹ̀ fẹ̀yìn ara lé láti máa pè wọlé. A fẹ́ dókè lọ́hùn, bàbá padà dé, àmọ́ tẹ̀ wájú, ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn wa ń tẹ̀ wájú. Ẹ ti ní àǹfààní láti pè wọlé báyìí lórí ọ̀rọ̀ tó bá ní í ṣe pẹ̀lú ètò ààbò, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè yín tí ẹ fẹ́ kí ìjọba, tẹ fẹ́ kí ọwọ́jà àwọn kó débẹ̀, òun náà ni ẹ pè 070477006. Ẹ̀yin náà ti lè fi àtẹ̀jíṣẹ́ yín sí ojú òpó Facebook 070477064. Hello.
Hello, hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Matthew Pius náà ni.
Mr Matthew, gbọ́dọ̀ tí ń ṣe é tẹ́ fi ń wọlé.
Ah, ẹ mọ̀ pé àlà ní síìpù.
Ó ti yé mi, ó ti yé mi.
Àwa la ní síìpù. Táwọn bá wọlé, ta ni ó wọlé?
Ó ti yé mi.
Ní tẹ́ ń lò yẹn, ẹ̀ yá mi.
Wọ́n ní kókókó la máa ń rọ́ fáadí tí.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀nà tó wá láti Kárà sí Sanwọ́tà tó fi jáde sọ́nà Ìṣẹ́mi lọ́hùn. Ọ̀nà yẹn ò ṣeé rìn mọ́. Ìjọba yóò jọ. Bẹ́ẹ̀ náà ni ọ̀nà Kárólé wa yìí tí a fi jáde Johnson tó lọ sọ́nà Ìlérò. Ẹnìkan pè náà lórí ọ̀nà yẹn náà lánàá. Ọ̀nà yẹn ti débi pé ẹni tí ò bá mọ̀ yọkàn rí sí kòtò ni tó ti ya wá sẹ́gbẹ̀ẹ́ títì. Tó kì í sì ṣe nǹkan tí ẹnìkan lè ṣe kí ìkàbẹ̀ tí ìbá ṣe fún ìjọba bàbá dá sí kán jọ. Tábà sí ń lọ sọ́nà ilé iṣẹ́ gàdá lọ́nà bíi ìchẹ̀sì yẹn náà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún báyìí, ọ̀kan náà tún ti jì lọ lẹ́ńbẹ̀ yẹn tó fi jẹ́ pé ẹni tí ó bá ṣọ́ra ńbẹ̀ yẹn yọkàn òkú sínú gọ́tà ni. Ìjọba ó jọ. Bákan náà lọ́nà wájú NEPA office tó fi lọ́sọ́nà ìṣẹ́mi lọ́hùn ẹ̀ gbogbo àwọn ọ̀nà yẹn ò dáa ẹ̀ kó jọ kán bá wa ṣe é. Kò sí ẹ̀rọ tá a fẹ́ jẹ lórí ìjọba ẹ̀ mọ́lẹ́yìn pé kán bá ṣe ọ̀nà. Ọ̀nà náà ni gbogbo èèyàn lè jèrè lára ló lè gbà jèrè lára ìjọba. Oyún iná jẹ ń bẹ̀, ẹni tí wọn ò tí ì bí tọ́wọ́ àánú yóò jẹ ń bẹ̀, tó bá rìn lọ́nà tó dáa kò ní mọ fílì.
Òótọ́ ni.
Ẹ ṣeun Mr Pius. 070477064. Taiwo Yunus Abiola, wọn ti kí wa lójú òpó Facebook. Adédọjà Promise, àwọn náà ti kí wa. Àyàndáre ààrẹ ìlú Àyànlérè, wọn ti kí wa. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi Taofeek Ọ̀túnba látòkè o.
Láti ìlú Òkè Òyìnbó ńlẹ̀.
Ẹ̀yin ẹ jọ ṣe rí lórí gbogbo àwọn ọ̀nà tí wọ́n dárúkọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ̀ pé local government gan káwọn gan tẹ̀ wá sàn kankan nípa rẹ̀?
Lọ ẹ má wọrí.
Gbogbo báwọn yẹn ṣe ń dárúkọ ọ̀nà yẹn láti jọjọ́ ìtó.
Ẹ ṣe.
Gbọ́ pé wọ́n tẹ̀ tó fáwọn oṣù kankan bí rárá.
Bàbá, iṣẹ́ ń lọ lórí ẹ̀.
Iṣẹ́ ń lọ lórí ẹ̀ṣẹ̀ gbọ́. Àti pé àwọn náà ń gbọ́ wa, bí wọn ò bá sì gbọ́ wa, àwọn ẹmẹ̀wà wọn wọ́n ń gbọ́ tí wọ́n ń sọ fún wọn.
Wọ́n ti ẹ̀ ń gbọ́ síìpù.
Mo gbàgbọ́ pé alága wa Mugati wọ́n ń ṣe ètò lórí ẹ̀ lọ́wọ́ ni wọ́n wá sọ bóyá iṣẹ́ ń lọ lórí ẹ̀ àbí wọ́n ti ní àwọn ètò fún wọ́n wá sọ. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Káàárọ̀ mọ́.
Yes sir, kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè?
Ìjẹ́wọ́lá Abíọ́dún láti ìlú Èrúwà.
Ìlú Èrúwà, ìṣólẹ̀ sir.
Ìbàràpá local government.
Yes sir.
Nípa ọ̀nà yẹn làwọn náà fẹ́ sọ, ọ̀nà inú ìgboro tí wọ́n ti ẹ̀ dá rárá. Àǹfààní tá a sì tí mẹ̀kúnnù ní láyé ara ìjọba ní ọ̀nà, ilé ògùn, omi, iná, àwọn nǹkan tí a ní ìyẹn. Ọ̀nà ìgboro ò tiẹ̀ ṣe é rẹ̀, pàápàá jùlọ ọ̀nà tó lọ sí local government sínú garage, ó ti fẹ́ di páńpẹ́ ikú. Wọ́n dáwọ́ lé, wọ́n sì pàtì láàbọ̀. Bí wọ́n ṣe interview àwọn alága Olúyọ̀lé yẹn, ó yẹ kí wọ́n máa káàkiri sí àwọn rédíò iléeṣẹ́ yóò máa káàkiri, wọ́n máa interview àwọn alága ẹgbẹ́ kí lè rú ọkàn wọn. Wọ́n ti rí owó.
Ó dà.
Ó ní Olúyọ̀lé yẹn ó gbìyànjú táwọn yẹn sì credit ẹ̀ níjọ́ tó ń interview.
Social responsibility.
Wọ́n á rìn lọ́wọ́.
Olúwa ràn wá lọ́wọ́, àmín.
Yẹmí ṣọ̀ ń gbọ́.
Ẹ,
Wọ́n ní kọ́ ọmọ lọ sọ́dọ̀ àwọn alága, kọ́ ọmọ lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn.
Gbogbo ẹ̀ là ń kọ́lẹ̀, wọ́n gbọ́ ẹ̀ láìpẹ́ ni.
Gbogbo ẹ̀ ní Yẹmí ò ṣe, ó ti dé báyìí kó wá ṣe ni òun láàrán òun láṣojú.
Ọmọ ọlọ́mọ là ń ṣe.
Hello.
Hello, tí wọ́n máa.
Ẹ káàárọ̀ sà.
Àlejò lówó náà ni.
Yes sir.
Láti ìlú Wèrèlé.
Yes sir, Mr. Àlejò lówó.
Ìtẹ́lẹ́yìn ààbò, nǹkan tẹ́mi fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣe rí ọ̀nà tó ń bẹ ní sáìdì ọ̀nà Bùdó Musa. Bùdó Musa yẹn ní ọjà tó pọ́pùlà gidi ni. Àwọn àdúgbò kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ibùn tí mọ́tò bá ń bọ̀, àfi kọ́ mọ́tò kan ó dúró tàbí kí ọ̀kadà kan ó dúró. Ìjọba dẹ̀ ní nǹkan tí wọ́n rí níbẹ̀. Ìjọba state ń rí, ìjọba local government ń rí, federal government ń rí, wọ́n ní nǹkan tí wọ́n rí níbẹ̀ tí wọ́n dàkún kan ṣàdúrà kí wọ́n bá ṣe àwọn ọ̀nà yìí. Torí pé gbogbo àdúgbò wa, agbègbè wa yìí ní ìwájọ wà ní ìkájọlà ní ìtẹ̀síwájú ní lọ. So gbogbo bẹ̀yẹn òun ni àwọn ìyàwó wa gbójúlé tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń jẹun. Tílẹ̀ bá ti ṣújù, wàhálà táwọn yẹn máa ń rí láàrin yẹn ọkọjá bẹ̀. Kó tó di pé á di ọ̀kẹ́ ní àdúgbò yẹn, ibẹ̀ yẹn ò da rárá. Kíjọba ó dákun kó ràn wá lọ́wọ́. Torí ẹ̀ lẹ́yìn la fi pè.
Ó dà.
Ìlú ò ní bàjẹ́.
Àmín. 070477064, 070477064.
7064.
Ẹ mú ìjọba ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, wọ́n ń gbọ́, àwọn náà ń ṣiṣẹ́ tọ̀. Nígbà tí result ẹ bá jáde báyìí, yóò dàbí wípé àá.
Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Mr. Abdulrasheed.
Abdulrasheed agenda láti àdúgbò àgbà ọlá nísàlẹ̀ gbẹ̀nsẹ̀.
Yes sir.
Agbọ̀rọ̀ ló sàmà àní dààmú lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Nífẹ̀ẹ́ wa ní bàjẹ́ ní sìn bàjẹ́ mọ́.
Àmín náà yàrá.
So lórí ètò ààbò tí à ń sọ, mo máa ń sọ ọ̀nà kan wá láti ìta ọba tí tó fi ọgbà kíníkì ìsàlẹ̀ ọ̀rọ̀ kínníkínní tó fi dé àgọ́ olúwàbí ní ìyẹn ní ọ̀dọ̀ wa ń bí. So ọ̀nà yẹn páńpẹ́ ikú ló ti wà báyìí. Kódà àwọn local government wọ́n ti sẹ́ńbẹ̀ níbi orí òkè kan tá à ń pè ní òkè Ṣàngó láìpẹ́ tó gbọ́ ọ̀nà tó ti padà bú padà. Tó jẹ́ pé téèyàn bá sọ̀rọ̀ àǹbẹ̀ gan-an, ó léwu tó pọ̀.
Ẹ dákọ̀ ìjọba ìbílẹ̀ bẹ̀.
Ìsákí West náà ni alága wa sì ń jẹ́ Gbẹ̀ngà Akínọlá.
Àwọn náà ń gbọ́ báyìí.
So náà ọ̀nà yìí tó wá wọ Àgbélábí gangan, èyí tiẹ̀ wá lágbára tó pọ̀, tó jẹ́ pé ibi òkúta ni ó lágbára gan, tó jẹ́ pé páńpẹ́ kú ni tí ẹ fẹ́ lè gbàgbọ́ wọn báyìí. Tó bákan náà ni ọ̀nà yẹn tó wá láti ìta ọba náà, ó gba ìsàlẹ̀ ọ̀rọ̀ Ṣàngótàn, Bábó, Arárọ̀, Bọ́ọ̀dá tó fi wọ Àgbélábí again. Tó bákan náà ni ọ̀nà yìí ṣe rí, tó jẹ́ pé tá a bá ń kọjá lọ níbi ọ̀nà tó yẹ láwọn ti dà tipẹ́tipẹ́, ọ̀nà yẹn ti bú tán, tó yẹ bá mọ̀ du àárín mọ́ra lọ́dọ̀, ó léwu tó pọ̀ báyìí. Tó látara bẹ́ẹ̀, èyí tí máa fẹ́ fi kún ní pé tẹ́rí ètò ààbò tí à ń sọ, gbogbo apáta, ẹ dákun, àwọn àgbàlagbà ní ẹni tó yóò ń panú ni o. So àwọn tó tí ò wá yóò wọn rìn gbogbo atámọ̀dí wọn dábàá máa sọ, ká mọ ọ̀rọ̀ tá a mọ̀ sọ nípa ètò ààbò yìí, bí ọmọ bí wọn ṣe máa sọ ni o, torí àwọn tó ń hùwà burú, tó ń ṣe nǹkan tí ò dáa, àwọn ń bẹ láàrin wa, àjọ ń gbé ni.
Wọ́n á ràn
Ó lè wà nù ọlọ́kadà, ó lè wà nù ara tó yẹ kó kò sí ẹ̀yàn kan náà tó yẹ kó àkẹ́ máa rí. Tó ká mọ ọ̀rọ̀ tá a mọ̀ sọ, abádẹ̀ tí rí nǹkan tó rú wa lójú, àwọn tó bá yẹ kán gbọ́ kákẹ́ fi hàn wọ́n. Tó àwọn ọmọ ìgbésẹ̀ tó máa gbé lórí rẹ̀ níbi abẹ́lẹ́ gbogbo àwọn náà jẹ́ ká ṣe o.
Ẹ ṣeun.
Àmín.
Àti ẹ̀ṣẹ̀ tó.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ mo fẹ́ sọ̀rọ̀ yìí. Accident kan ṣẹlẹ̀ ní òpópónà òkè Ògànná lánàá. Mo sì wà ń bẹ̀, mo fojú gan ní ẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọlọ́kadà, mo fẹ́ bẹ̀ yín, tẹ́ bá fẹ́ jáde kúrò ní, tẹ́ fẹ́ jáde síta, bóyá ẹ fẹ́ jáde sí main road, ẹ tẹ́ fẹ́ wọkọ́, ẹ máa wo títì.
tí wọ́n fẹ́ wọ kọ́nà,
Accident tó ṣẹlẹ̀ lánàá, àwọn tó bà lágbára Ọlọ́run, Ọlọ́run ó tù wọ́n lára. And then ẹ jẹ́ ká máa wo títì, torí mo bọ́lẹ̀ lórí ọ̀kadà, mo ní láti dúró kí n wò ó pé kí ló ṣẹlẹ̀, ṣé kò sí nǹkan kan, ṣé nìyí o, ṣé nǹkan kò ṣe wọ́n, ṣé kò sẹ́ni tó ta pàdánù nínú wọn. Ẹ jẹ́ ká máa wo títì tá a bá fẹ́ já náà, torí gẹ́gẹ́ bí àwọn tí mo gbọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu wọn lánàá, tí mo dọ́gbọ́n béèrè ọ̀rọ̀ lẹ́nu èèyàn bíi mélòó kan, mo ní báwo ló ṣe jẹ́, wọ́n ní ọ̀kadà yẹn jáde, wọn ò wo ọ̀nà, ẹni tó ń bọ̀ straight ní tiẹ̀, ó kọlù ní straight. Kódà kéèyàn máa já free bọ̀ lọ́nà ìgboro yẹn, kéèyàn máa lọ lóríta, síbẹ̀síbẹ̀ náà o kò ní tètè control, torí ìwọ tó fẹ́ já títì ló yẹ kó wo ọ̀nà. Mò ń rọ gbogbo ẹ̀yin oní ọ̀kadà, ẹ̀yin onímọ́tò, ẹ já máa wo ọ̀nà tá a bá fẹ́ jáde síta. Ẹ dákun, ẹ̀mí ò láàárọ̀. Tó bá ṣẹlẹ̀ lálẹ́ àná tí gbogbo ẹ̀ bó bá di wẹ́mu, kí lèèyàn fẹ́ sọ? Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes.
Orúkọ mi ni Razak. Mo ń pè láti Abapan ní ọ̀nà ẹ̀yìn Adéwáyé sí Gànà.
Yes, ẹ̀ ń ṣọlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ dẹ́kun, ọ̀nà ẹ̀yìn Adéwáyé sí Gànà yẹn náà, ọ̀nà yẹn ò ṣe dáadáa, kò dáa rárá. Ọ̀nà yẹn ò dáa. Ẹ jọ̀ọ́, ẹ dẹ́kun, bá a sọ fún ìjọba kí wọ́n bá wa ṣe ọ̀nà yẹn.
Ó dà, ẹ ṣeun, ìjọba ó ṣe é. Ẹ lójú òpó Facebook, Rukayat Moshood, wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú ètò. Ọ̀nà tí ó lọ Ayétòrò sí Bòdè, ẹ dákun kí wọ́n bá wa sọ fún àwọn ìjọba. Àwọn ìjọba kúkú ń gbọ́, ẹ wọ́n ń gbọ́ wá. Bẹ́ẹ̀ ni Ògúnlékè Gbadéjọ Ọlátúnjí Yusuf, àwọn náà ti kí wa lójú òpó Facebook. Àbíbò ni ẹ Yẹmí, ṣé àwọn ìjọba ò gbọ́ ni?
Wọ́n ń gbọ́, omi pọ̀jọ kà lọ ni. A mọ̀ wípé ìkọ̀ọ̀kan ní à ń yọsẹ̀ nú ẹ̀kú wọ́n, gbogbo ẹ̀ náà ni wọ́n ó mójútó, ṣùgbọ́n akànrọ̀ wọn náà ni pé kí wọ́n bá wa falẹ̀ mọ́, kí wọ́n ṣe kinní ọ̀hún kánkànkán.
Omi pọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ dákun, ẹ bá wa jára mọ́ ẹ̀yin ìjọba, à ń bẹ̀ yín. Ẹ̀yin ẹ mọ̀ pé ẹ̀yin ni bíi ẹ̀yin tá à ń rí bíi mentor. Ẹ jẹ́ kí mentor yín, ẹ jẹ́ ó ta lẹ́nu dáadáa. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ó dé ilé yìí tí ò ní tata nímọ̀ bóyá ńlá mentor lẹ́nu. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣe gbogbo àwọn iṣẹ́ eléyìí tí àwọn aráàlú ń pè yín sí, àwọn wọn mọ̀ dìbò yàn yín. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ yìí, Ọlọ́run á sì fún yín ṣe. Yẹ́mi Ọ̀já máa dágbére lórí ètò fún ti ọ̀sẹ̀ torí àní lè gba ìpè kankan mọ́.
Ká mọ́ dágbére bí ó ṣe Ká dúpẹ́ lọ́wọ́ oníyàn àtọlọ́bẹ̀ àtàwọn tí wọ́n bá wa jẹ́ náà, ká kí wọn pé wọ́n kó àìbínú o.
ká máa dágbére.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, tó bá tún di lọ́la, Lákòókò kan náà, ẹ pàdé àwọn akin ẹgbẹ́ wa ní orí ètò Àjímúná ní ìkànnì SIP 89.1 FM. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi, ọ̀tún gbẹ́gi rèé, òsì ìṣọ̀nà òsùn bàbá mẹ́sìn lẹ́sẹ̀ ọkọ̀ àrìnkéré ẹ̀sìn jẹ́ kó ní o bàbá mi pẹ̀kẹ́ mi a máa ṣe ládùúgbà pé Ọlọ́run ọba òun lọ́ba fi ní hàn fáyé, kó fi hàn fáyé ni o, kó mọ́ fáyé hàn wá. Ó tún dìgbà kan náà.
Ẹ̀yin aráalé, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o, gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ náà, we say thank you, kudos to you. Ẹ ṣe ẹ̀ ìfẹ́kúlẹ̀ ní tiwa wọ́n ti kàn fà á, kí la lè dá ṣe? Ṣé ó ṣeé ṣe fún Yẹmí kọ́ mọ kàròyìn, kó tún mọ owó ẹ̀yin tẹ́ wà lójú Facebook, kó tún mọ gbé pè ẹ̀ yóò fẹ́ ṣe tíkọ́tíkọ́ dì, àbí kó tún mọ ṣe hello, èmi ni Yẹmí o, èmi mò ń sọ̀rọ̀ o, èmi hello yóò àwọn èèyàn mọ̀ wípé ẹ̀yà bá wa wẹ́n tó wà nínú yàrá agbára òun. Àdúpẹ́ fún ìfẹ́ eléyìí tẹ́ ẹ fi hàn sí wa ní gbogbo ìgbà. A ní rí jù báyìí lọ lórí ètò Àjímúná fún ti àárọ̀ yìí. Gẹ́gẹ́ bí Yẹmi ṣe sọ pé tó bá di àárọ̀ la kẹ́tún pàdé àwọn ikọ̀ Àjímúná akẹgbẹ́ wa yòókù lórí ètò Àjímúná. Títí di ìgbà míì tí èmi àti yín àtúmọ̀ pàdé, mi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò rẹ̀ kò sọ pé kó ta ni lọ́rẹ̀ ò, nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.